They said he even went down, that the man driving, he said that doesn't mean something. He said that the man driving said, "Ṣé ẹ fẹ́ kó bá mi ni? Do you want to get me to what kind of to calm down?" The driver was calming them that they fought physically in the car.
Oh.
That they fought physically, physically, not mouth argument now, like this person said they had.
So Spending even know all these things that Wunmi and Mohbad fought physically.
He said
You see? Do you see where the thing is? This is where the real conversation is. Wunmi knows what she did to Mohbad. The Obema Kenjin that we are talking about, who brought the Obema Kenjin? Ọ̀bẹ tí ò gbọ́dọ̀ kan ẹ̀jẹ̀, tí ọ̀bẹ yẹn bá wá kan ẹ̀jẹ̀ ńkán ńkọ́, kí ló máa wá ṣẹlẹ̀? Mẹ́wàá máa ṣẹlẹ̀.
And Prime Was no more there when Mohbad hit on the side of the back SUV, the SVC, àbí kí lorúkọ mọ́tò yẹn, SUV yẹn, nǹkan tó sọ yẹn. Ó ní wọ́n ní ring ńlá ló wọ̀, ó fi gbá window glass yẹn yẹn. Ó ní and that glass sán. Ó ní the driver got upset pé ó dẹ̀ sọ pé kó má wọlé, òun á sanwó, òun á sanwó. And you know when you hear that, what does that mean? They were calming him down. He got back into the car. They were fighting. Pé wọ́n bẹ̀rẹ̀ sí máa yọ ẹ̀ṣẹ́ síra wọn nínú mọ́tò. That the driver was for the Uber, car hire ló pè, not driver taxi o. He said car hire. Kì máa car hire ni ó pè. He said car hire. He didn't say taxi. Car hire. We heard a different story. We heard Mohbad was Prime Boy was who he was fighting. Prime Boy ní òun tiẹ̀ rẹ̀ jẹ́ òun tiẹ̀ òun àwọn òun tiẹ̀ kàn. But there was no chance for that. He was even trying to plead with Mohbad. And it's because he wasn't taking side with the way Mohbad was shouting and talking, just exposing some things. And people were there. He didn't want Mohbad to be talking anyhow and be doing that. He said that Mohbad should calm down, get to. And for this reason, because he wasn't getting support for him, Mohbad told him to go and call Adura. On getting to Adura, Adura náà tún fún un náà pé ah, ní mi kíní kan ó kọ̀ ṣọ́ọ̀nù òun. Òun dẹ̀ wò pé that's rude. Ó ní òun dẹ̀ padà òun fẹjọ́ sùn Mohbad. Ó ní while they were saying it, òun tiẹ̀ before he knew what was happening, Adura had come. And when Adura came, Mohbad didn't say anything. He didn't even say about, talk about the complaint or anything. No. Mohbad just said, "Come and lọ, come and lọ." Because he had now come to report Adura. Then Mohbad continued again the fight with the wife. Òun dẹ̀ tún sọ pé no, ah ah, pé ó rí Àdúrà sí kò bá sọ̀rọ̀, kò sọ pé bó ṣe ṣe sóhun, ó tún wá ó tún fẹ́ máa continue wáyé tó ṣe káńdà ní inú wá bí Mohbad sí òun, got angry towards him, came down from the car, ó tọ̀, ó dẹ̀ wá sí side, ó ṣí mọ́tò ní kò ń bọ́lẹ̀. The fact that he did not want to come down was say, "Ah, my guy, gee, my nigga, bí kinní kan, mi ò kò lè tó yìí, calm down na kinní kan." Ó ní Mohbad, ó ní that's tóun rí Mohbad nìyẹn. He even broke down in tears. Èmi parọ́. He broke down. He broke down that how he wish. How he wish.
This driver that we never see. We never see this driver. They all hiding. They know what they did. They know what happened. They are protecting something. I believe someone name was mentioned in that car that they all are protecting. And maybe the person sent them.
How he wish. Maybe he would have followed him. Maybe he would have stayed with him. He would have tried. You understand? He didn't say all that. So him ni mo come back room. Those were the things that brought me tears. So when he was explaining, he broke down. The story is bad. He's spending that has comprehensive of it. All what they said in the car. Ìyẹn kàn tiẹ̀ sọ gbogbo ẹ̀ ní. Mo ti gbé sọ́kàn, mo ti gbé sórí. The best thing I will advise them is They should go to the police. They need to find who is culpable for us, who is going to spend life imprisonment, and other things that need to be done. Mohbad said a lot, and he has witnesses. Ó ti ó sọ̀rọ̀ sọ̀rọ̀ gan. Mohbad said a lot. He said a lot. I can't say that. Ó ti pọ̀ jù. Ẹ jẹ́ ká máa tọ́jú àwọn ọmọ wa. The things these kids dey do is too much. But I heard etí mi ti kún, orí mi ti scatter, ẹ̀rù bà mí, mo ti ẹ̀rí irú ẹ̀rí. I said, I know I rí ọkọ̀ ọ̀kẹ́rẹ́. In fact, I'm seeing too much. So, but I will advise, and I will still say it again. Wunmi, it is time you stand up, go to the police, take your lawyer. All these things that they have said, all these people have as eyewitnesses, if they are lying, the police station. If they are saying the truth, now tell the truth and the real story. Let everybody face each other. It is time you know the truth. Time is ticking. We want to know the whole truth. I do not think anything like autopsy is done, and there's a reason for that. In fact, Mohbad made mention of it. You see some things I heard. I see the boy knew he was going to die. He spoke too much in the car. Ó sọ̀rọ̀ jù. Àní Mohbad ó dà kó ti mọ̀ pé òun máa kú. But he needed to leave this story. And guess what? We would never have heard of what he said if I didn't speak to Spending and Co. He spoke too much. If when later the truth start to unveil, you people will start to slap yourselves. Say, eh? As if he knew he was going to die. Ó sọ̀rọ̀ jù. If you hear from those people, wọ́n máa ké ni. Wọ́n máa ké nìkan àyà á já.
But you know, guys, right? If you couldn't know all of these things, and we need all this information so that Mohbad can get justice.
Yes.
And she is not saying it. Is she helping justice at all?
No. Over one year now.
Do you not see where I have problem with these bloggers? All the things she's saying, which she know that if we hear all those things, that there will be a turnaround. Yeye Kudi, and to people, to those of you who are close to Yeye Kudi, for all this information that she's given, she's a mature woman and a grown-up woman. There are ways to put all these things out. All right. You may not directly put it out. You know, people should understand. If me, I want to put that information out there, I will only create a fake account. I can go message it to somebody, write everything how it happened, and send it to somebody anonymously. Anonymously, I will send it. I may not be ready to put out the information. Someone else will bring it. There are people who will just put it out. There are people who are even in a safer environment, okay, who are in a safer country. Only collectively can we win. All right, collectively. There are some things because of safety, we understand that you're not where you can divulge it, but you send to people who are in places where they are safe, who can divulge those things. But keeping it and not bringing it up all at all, for me, it is not helpful. And it's not helpful, honestly speaking.
Pé was he really human? Ṣé èèyàn ni? Was it that guy? Was he really a human being?
I will not believe that. I will not believe that Yeye Kudi is lying. Because one, she has proven Spending wrong. And she has continued to say here that in the conversation that she had with Spending, she was not alone. It was a group call.
And Moses and some other people have confirmed that there was a group called, okay? So that seems more like, and in fact, some things that she has been mentioning right now, I think we can tell the reason why this case has been delayed by the police. I mean, because she said that if those things are out, that there'll be problem in Lagos State, there'll be fight. People will want to take law into their hands. Okay, they want to like fight back. So, and whoever that divulge that information is in trouble. So everybody's careful. So you should understand that there has to be some certain information that they know they like the calmness. Okay, those information come out, but maybe after autopsy result, I think maybe that is a no, that one that information should have been out. It should have been out. I mean, I'm just confused. Go on.
Paparano, see, I said in the comment section earlier, Yeye Kudi and Co, they messed up big time. They were, this is why it is good for professionals to do professional things. These people, they tried, but they messed up. Let me explain what I mean by that. When they went out, I believe that she spoke with Spending, and I believe that that conversation was recorded. Because they were so amateurish about it, they did not have an attorney or a lawyer there and have Spending under oath and give consent to record that conversation. That is why it is hard for them to bring out the recording, because they did it in a way that was not legal. Because if these were professionals, Spending was under pressure. They interviewed Spending on the group call. They could have done it the right way by having Spending swear affidavit and agree to be recorded, because at that point he was vulnerable. People were raising money to bail him out. He would have consented for him to be recorded. But because they unethically and illegally recorded that conversation with Spending, that is why they cannot come out with their full chest with the recording. Because even Spending tell them, bring out evidence. Yeye Kudi has a legal background, and they were desperate. The people that went there to interview Spending were desperate, and they did not do it the right way. That is why they cannot come out with the. I believe there is a recording. I believe 100% that everything that Yeye Kudi is saying, Spending said all of those things, and there is a recording, but they did not record it the right way. That is why you see the justice for Mohbad, too many amateurs are surrounding the justice for Mohbad. That is why we are where we are today. Because the professional that should have come in to help, they will castigate them, they will discourage them. Why? Because everybody have their own mission. So that is the problem that I see here. But in terms of what Yeye Kudi did, everything that she's saying, Spending told her. But because he did not get their consent, he did not get Spending consent, that is why they cannot come out with it.
I see. Thank you.
Okay, Papariano.
Oh, yes.
Papa.
Queen.
Okay, hi everybody. You listen to Yeye Kudi quiet. That woman, you sit down quiet, everything she said, because I was there when she was saying, because I'm part of Yeye Kudi, I like her, fine. But do you know what? Those people going around insulting her, blackmailing her for many things, they are the one around Baba today saying that they are the critical thinkers. Do you know that? Do you know that, Papariano? It's those people was attacking her. They pushed that woman away for them to be there. That woman have evidence. Let me tell you, you see Bossman, Lady Ryan, Yeye Kudi, Mr. Moses, or you see those people, they know what killed Mohbad. But those anti-justice, Baba didn't see. You see these people, they know what happened to Mohbad. Do you expect them to come out to say no? Because they already pushed them away. They blackmailed them. Mom, one with God, Mom Light, all of them know what killed
But they were not bowing down. They were not respecting Baba. They were not bowing down.
They are not coming back to the. They said they are no more. They are not coming back to fight for anything.
No, but they were not bowing their heads. They were not bowing down for Baba.
What kind of, they too, they are their own bosses. How do you expect them to bow down?
You are you going to bow down for Baba or not?
Papariano. Who? No, then see, they are helping. See, they are trying. See, all of them helping to fight for this boy, Mohbad. Is Mohbad going around forcing people to come and help to fight for him? So if some people around, they know that these people know the truth, they are going around attacking those people.
Baba has said he doesn't Baba said in his song he doesn't want people who are too serious.
How do you expect them?
All right, that we should take it easy. That we are taking this too serious.
That is how Baba said on his music.
It's ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀bẹ̀, ẹ bá mi gbà láṣejù kò jẹ́ n rójú ṣẹlẹ̀ ayé mi.
Because Spending said it.
Díẹ̀ mẹ́ẹ̀ ká mẹ́nu kúrò ńbẹ̀.
Spending told them what happened to Mohbad. Spending said it. Even Prime Boy know what killed Mohbad. Do you expect them to come out? There is big, big people on it. There is particular person on that part of killing Mohbad.
Queen, my dear, can you hear me?
That's why everything.
Yeah, we
Queen, my dear, please, let's have a discussion a bit, please. Can you hear me, my darling?
Yeah, we hear you.
Okay, you see this Spending guy has been playing double agent. Why do I say that? You know, this guy actually said the truth from the onset because he was desperate from the jail and the prison. You understand? He told them the truth. And afterwards, when he came out of the prison and he was supposed to testify at the coroner inquest, this guy changed everything and all the agreements. He did that. You know why he did that? Okay, let me tell you. Firstly, question paternity of that Liam is under question. Let me tell you something. There are two people for me, oh, for me, let me talk allegedly for me. It's not Papiano platform, but I'm on the platform. But this is my own perspective. Spending or that Oba, they are the father of Liam. I'm telling you. And if you look, Spending looks like the younger version of that Oba. That is one. And if you check, Yekudi doesn't want to talk more. I'm also a follower of Yekudi like you. Yekudi detects she hates Spending for a reason. And it's not just because he did not testify what he told her. There are many hidden truths. There are many hidden things that this guy revealed to her. You understand? And one important thing that is also going around my mind is what happened to Mohbad happened the day he went to perform in a concert. And that would not have been okay with his record label. I'm telling you, record label, everything, everything. And when Papa was talking initially, talking, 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 and I did not. Papa mentioned something that has to do with a ring, ring. Check all the interviews from all those people that stayed with Mohbad, those 15 people, and also Mohbad's friends. The only person that wore a ring, notably emphasized that ring and that power was Wumi. She had a ring. If there was an altercation and it came from punching from a ring, check her. She had a ring on her. I know maybe you guys might have missed out on that, but see, I'm taking you guys on that. She had a ring always on her. Was it poisoned? Let's know. Why did Yeye Kudi hate and detest Spending? I was part of her platform when they raised money. They raised more than, what do you call it? More than 10 million naira that day for Spending to come out. There wasn't accountability. They were doing it with one, what's that his name? Is it Moses or something like that? Maybe I might be wrong. I can't remember accurately. The guy couldn't even account. They brought fake family members that said it was their account and the rest.
No, it's true. You are telling the truth.
Yeah, fake family members that came with their accounts and put in our money and the rest.
You mean Westo? Are you talking about Westo? Westo?
Yeah, Westo. Thank you, my dear. Thank you, my dear. Thank you so much. Westo. Westo couldn't account for it. The Spending himself couldn't even come and appreciate the platform for it. So DNA is a very critical issue in this case, and also that 3 minutes video is also very critical because based on what I've observed, there was a meeting, a critical meeting between every family, Mohbad's family, Baba's family, Wumi's family, on that Monday that Mohbad died.
There was recording, and in that recording, you could see children moving, and that children seem to be Karimo's children. So let's continue. And also, Karimo will be implicated in the long run. Why? Because she also prescribed drugs for her sister as a nurse to be given to Mohbad. So her own is coming too. She says she's what do you call it? Trump's cousin, abi Trump's relative that nobody can touch Wunmi, right? No petition and nothing. It's coming to her nonsense. These people, like these children, cannot be playing with us now.
Let me quickly chip in something from where you stop.
And also, Okay. Okay, my dear.
Yeah, thank you. Thank you.
You're welcome.
The way you said, Yeye Kudi, you don't know why Yeye Kudi ate spending so much.
You're welcome.
Now, if Yeye Kudi ate spending, believe me, she would not allow anybody to contribute money on her platform for spending. And another thing, the reason why people are contributing that money is because they believe that spending have a lot to tell us. And once spending came out, it can able to tell us what actually happened.
No, when I was talking, sorry, sorry, my sorry, ma, sorry, ma.
Hold on.
I only said it against, that time she didn't know spending was against us. She only did it. She raised funds for him to come out because she wanted the truth from him. Yeah. So we're saying the same thing. Do you understand what you're saying and what I'm saying is the same thing?
Even that woman, see, she's trying to help Spending mother. Spending, see, let me be honest here. Let's throw everything out. You see Yeye Kudi. That day, Papariano, she was said that I'm going to pack many things from UK and send it to that woman in Nigeria to start selling it because she hearing that that woman, she's poor. She don't have anything. So Yeye Kudi was attached, like feel sad.
It's not that woman
You see, there is many things. Spending, Yeye Kudi stand, she like she want to help him like her own child. By spending is ungrateful human being. That's why I want him to go down for this. Because see, everything that woman said, they need to come and bring the remaining balance out. She's not going to take the money. Oh. She's telling them they need to bring it back because Baba have a lot to spend. So they're going to send that money to Baba account. That's why they was asking for change. You understand? But people turn it. People turn everything like a this thing, like this woman, she's evil. Do you expect her to come and tell you what happened to Mohbad? She's not going to say it. Everybody, see, we all tired. We are going. Like me now, I'm tired.
They go now. Which one be you?
I'm not going to like you sit down and look at everything went down.
Come on, get out from here.
There is many people surround Baba now. They are the one who was against that woman.
Queen, let me just interact with you. Do you believe that for me, oh, when I analyze this issue, I analyze, analyze, analyze. Do you know I've come to a conclusion that it's not only coming from Wunmi. Like there are various people that wanted to attack Mohbad. They wanted to eliminate him off the earth. I'm telling you, one, his record label. Two, his wife because of DNA issue. Three, his family, and maybe they came in form of confra. They initiated his brother and his friends, and they went against him. I'm telling you, this guy just had series of people that wanted him out. So now just full forensic and maybe people that will comfort and just narrate their experience and their truth to this matter can also like contribute. But I'm telling you, it's not just one person. That's why this thing is so hard to decipher. I'm telling you, it's so hard to like just encrypt. It's just not one person. It's a series of people in a different way, and maybe they had an agreement that day and they eliminated him. I'm telling you, that's why we cannot trace one. And they did it on purpose because they knew they would conflict the investigation and tracing the real root of that death. That's all I'm saying. I might be wrong, but that's me. Trick speaking. Thank you.
Papariano, you listen to Yeye saying that Wunmi need to go to police station. There is point that woman trying to tell you there. She need to go to police station to explain herself. What that tell you, Papariano, there? What that tell you? What that woman trying to say there?
If you like the audio you just played right now, Yeye Kudi saying that we need to go to police station. Then what happened? Why that woman said we need to go to police station? There is something. We are not, see, we are listening. See, everybody listen to this audio. Papa, keep playing this audio. Do you know that Mohbad hand was already swelling before he went to that show? I want you to go and look for King of the South or how to mention his name or on your show to play that video for you, Papariano, to bring Mohbad hand. You can see that Mohbad hand was swelling before he went to that show. So it's not that hand kill Mohbad. Papariano, please go and look for that guy, that King of the South. You bring him on your show. He need to come and bring that video. Everybody need to witness this. Mohbad hand was swelling in the show. Mohbad used his right hand to hold the hand. You can see that Mohbad can move the hand. That hand was in pain. So I want to know that what happened to that hand before he went to the show. What happened to Mohbad that time? So there is something different kill Mohbad, not that hand. If nurse say that they frame her, it's true. Maybe it's not Mohbad. She treat.
Queen, you know one thing that I noticed about that nurse, she's very young, and she came from when they say who brought her, they say it's Spending. Spending is very good looking. She's his girlfriend. Obviously, maybe he could have, maybe, I'm sorry, oh, he could have fucked her, gave her a bit of drugs and everything, and hey, come to the house. She was naive. She didn't even see the switch. But they switched that body. There is no way somebody would die since Monday, then they called you on Tuesday or whatever narrative they were bringing. Is either that or the nurse is part of it. Okay, accept it and da da da. But do you know when I knew that the nurse wasn't part of it? At the end of the inquest, when they were asking her, yeah, and she said, they asked her, Shitu asked her, "Who do you feel packed Mohbad?" And she said, "It was not me. What I inflicted in him wasn't enough. It was Wumi." That's when I knew something was changed. They just took advantage of her naivety. I'm telling you, they took advantage of her naivety. And see me like this, that is older. I'm older. I can manipulate a younger person, a younger generation than me. So I'm telling you, she knows. Maybe on the onset, they were pumping her with money. She was having fun and everything until she listened to Wumi's interview and she knew the danger and what do you call it? The what do you call it? The red flags that has to go with her narrative and what they were telling her to say. And she just escaped through that. And they are all controlled by a cult. You know one thing, Papi had random influences, we had people to choose from. But right now it's so narrowed. It's narrowed. Which cult are you in? I don't want
section kan, whatever. Ó tiẹ̀ ronú gbogbo òṣì tó kó jọ yìí, vanity ni. Tó bá máa kò tọ́ Ọlọ́run láti bàjẹ́ with the ní twinkle of an eye. Gbóhùn ẹ̀ máa ṣòṣì tó ń ṣe kó máa ló lágídí. Àwọn tó lágídí jù ẹ lọ làwọn Fáráò. Orí gbọ́ ṣe ṣègbé, orí bí Gòláyà ti ṣe ṣègbé, orí bí Hámánì ṣe ṣègbé. Àwọn mẹ́tọ̀ ẹ̀ nìyẹn tó máa ń ẹ̀ kò àwọn òrìṣà báàlì, orí bọ́ ṣe ṣègbé. Gbóhùn ẹ̀ continue. Joseph Aloba, Yomi Fábíyì, sórí bó ṣe gùnkè ló ṣe máa wálẹ̀ padà, torí ó pààyàn lẹ́kún. Gbogbo owó òṣì tó ń make, tó ń pariwo, tó ń yàgbé, tó ò ní life mọ́, morning to night lórí TikTok, lórí ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ, ọmọ tẹ́gbọ́n ẹ̀ kú, orí ẹ̀ máa bí ẹ léèrè, tó tún dà láàmú ọmọ tó tí ní tí kò tó ṣì wà traumatized pé ẹ̀gbọ́n òun just went like that. Ẹ jẹ́ kó sinmi, ó tún mọ́ ọmọ yẹn, ó tún jẹ́ kó lọ tì mẹ́wọ̀n. Ó rò páyé ló ń ṣe, ó dẹ̀ ń gbowó, wọ́n tún rà màlà fún oúnjẹ yìí. Torí tọ́lọ́run bá Ọlọ́run ó tẹ̀ ti dénú ayé ẹ̀. Yomi Fábíyì, ìwọ lọ́lọ́run, ìwọ gángan ló máa jìyà jù ní gbogbo èyí tó ṣẹlẹ̀ yìí, because you know, ó mọ òótọ́ ìmọ̀ torí nǹkan tó fẹ́ jẹ, wọ́n tún rà màlà fún yín jẹ, wọ́n ṣe gbogbo ẹ̀ fún ẹ jẹ. Ìwọ ló máa jìyà ẹ o, ìwọ ló máa jẹ gbogbo ìtójú bẹ̀ lágbára Ọlọ́run. Yomi Fábíyì, ìwọ ló máa jẹ ìtójú bẹ̀ lágbára Ọlọ́run. Pé o tún da ọmọ àdúrà yẹn, o tún dà láàmú, tó mọ̀ pé òun kọ́ ló ṣàtẹ̀, tó tún mú ọmọ yẹn tó dà láàmú yẹ́ ẹ̀ ṣe dá, ó ṣe dá, kò ṣe dá o. Ẹkún tó sun jọ yẹn, bó ṣòótọ́ bó ṣe irọ́ ni, it's going to haunt you forever. Ohun yẹn kò ní fi ìdílé ẹ lẹ̀ títí dé ìran kẹrin yẹn. Bó ṣe palẹ́kún tó jẹ́ kó pariwo síta, ó sọ ọmọ ẹ̀ kú, ó tún fún ọmọ ẹ̀ kejì, ó tún da lóró ẹlẹ́ẹ̀kejì, ó tún ó léwo, ó ní ègbò tó wá ń dayọ̀ sí i. Then gbogbo ẹkún tọmọ Wùnmí ti sun, orí ẹ̀ ló ti máa bèrè gbogbo ẹ̀. Yomi Fábíyì, you will never, ò ní ever bọ́ níbẹ̀ lágbára Ọlọ́run. Gbà tí wàhálà yẹn bá máa débẹ̀, wà níta ló ṣẹ̀, ó lè ti gbàgbé, ó lè má jẹ̀sìn, torí pé ẹkún tó tún jẹ́ kóbìnrin yẹn tuntun lórí ọmọ ọlọ́mọ, tó tún jẹ́ kó lọ sùn sẹ́wọ̀n, ọmọ tí ò mọ kankan, tẹ́gbọ́n ẹ̀ kú lójú ẹ̀, tẹ́ ẹ̀jẹ̀ kọ́ lọ tẹ́rẹ́, ẹ̀jẹ̀ kọ́ sinmi lájọ tọmọ yẹn ti kú. Ẹ̀mẹ́wàá lẹ̀ ń bully wọn, wọn ń bully wọn. Ọmọ yẹn lọ, wọn ló dákú ní request ló gbà yẹn, ó tó wá kó bọ́tẹ̀ ló lọ mú mi nàbí nǹkankan, ó tún wá mọ́ ọmọ yẹn, ó tún wá jẹ́ kó tún lọ sẹ́wọ̀n, ó tún gbé tó rọ̀rọ̀ tí ó kùn ẹ́, tó ń ṣe family ẹ̀. Wèrè tó bí wọn ti ní kó fi ẹbí òun sílẹ̀, wọn ò béèrè kán, wọn ò consent lọ́dọ̀ wọn pé ó fẹ́ ṣe anything, wọn ò bẹ́ ń ṣẹ́. Oríyọmí gbà tó máa ṣe Timothy, àwọn ẹbí Timothy ló wá bá. Ta ló wá bẹ́ẹ̀? Kò sí ẹbí kankan tó wá bẹ́ẹ̀. Joseph wá bẹ́ẹ̀, ìyàwó wá bẹ́ẹ̀, àwọn ẹbí kankan wá bẹ́ẹ̀. Ọkọ̀ ganu sọ̀rọ̀ tó pọ́n ẹ́. O study nǹkan kan tó ṣẹlẹ̀, o don't know anything about it. Wọ́n sọ fún ẹ pé ìwọ náà sáré wá jẹun pẹ̀lú òyìnbó òṣì, òyìnbó òfò tó ń sọ. Ẹ fi adé tóun lẹ̀, ó ṣá inú ibi náà lóore wà, inú oore náà níbí wà. Ṣé obìnrin yẹn mọ̀ pé òun máa débi tóun máa dé ní èní yìí? What she did was okay, but tó kọ̀ ṣe jù, kò bá máa ṣe ojú àwọn ọmọ yẹn, torí kò èèyàn gbọ́dọ̀ máa ṣe child labour bíi Joseph Aloba náà ní tá bá máa sọ tọ̀rọ̀ ká sọ tọ̀rọ̀. Ọmọ kékeré, 4:30 lóru, bóò ní ìwé tó fẹ́ kára mọ̀ pé láyé ìgbà yẹn táwọn èèyàn ń ṣe, wọ́n ti ṣe bọ̀. Nísìnyí, èèyàn gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn go through gbogbo wàhálà táwa náà go through. Nǹkan tá à ń bí jòsí fún tó fi ọmọ ọlọ́mọ tó ní kó máa ta kóló, kó máa ta kóló, kó máa tàpótí káàkiri. But Ọlọ́run fi adé tó ó fi ṣe sábàbí fún àwọn obìnrin yẹn ni. Story ẹ̀ ti change, story ẹ̀ ti change. So ẹ wo mi ní, ẹ jẹ́ kí n dákẹ́ báyìí. Yọmí, Ọlọ́run wò ó, kò tẹ̀ nídìí kò repent o, torí eléyìí ó gbọ́dọ̀ ṣègbé ní pátápátá, ó máa ṣègbé pátápátá ní. Olórí burúkú, olùṣe, ó lè gbogbo àwọn ẹbí ẹ̀, wo àwọn ẹgbẹ́ ẹ̀, wo bó ṣe ń ṣe dáadáa, tínú wa ń dùn sí wọn. Gbogbo wọn pátá, they are doing us proud. Wọ́n ròyìn eré Ìyábọ̀ yẹn bó ṣe dùn orí under 3 days, ó ti gba 50 million. Bó tẹ̀ ṣe pọ́n máa split owó yẹn náà ni, but òun second gross, kíní kan gross in 2025, highest gross of something ló pè, second highest in this year. Olùṣe olójú kò tó rọ̀ ara ẹ̀ pa wọ́n wèrè olùṣì Obi tó bá yé Bàbá Ìjẹ̀ṣà, obi tó bá yé ẹ̀dẹ̀ ẹ àti Àdùnní àti Àjọkẹ́ ní èpè ló ń gbé ẹṣẹ́. Bóyá ẹ̀ náà ló wá jẹ́ èpè ẹ̀ náà ló mú ẹ tó jẹ́ kó wá forí kó ìtókù níbi tó wá yìí, kó lè ṣègbè pátápátá. Olùṣì àṣìírí àti gbogbo yín pátápátá àti rísì náà, gbogbo yín pátá, ẹ ní kú síbi táṣọ yín wà. Ẹ̀yin kà ọmọ mi, ọmọ ẹ, happy birthday in advance to our star boy Lily Liam. Èyí ni mo fẹ́, ọmọ ìlérí Olúwa. Ẹ bó ṣe fẹ́ pé 2 years yìí, ògo ẹ kò ní wó òkú lágbára Ọlọ́run. Wàá débi gíga. Gbogbo nǹkan tí bàbá ẹ ò lè dúró ṣe, wàá ṣe, wàá jù bẹ́ẹ̀ lọ. Ọwọ́ ọ̀tá, ọwọ́ ayé, ọwọ́ àwọn ọ̀ka èèyàn ò ní ká ẹ. Bí gbogbo tó bá porí ẹ níbi gbogbo nǹkan tó bá sọ, back to sender fún wọn ni. Wàá dirú, wàá digba fún ìyá ẹ. Ìyá ẹ náà ló máa tọ́jú ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe ẹ̀ ṣe lórúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run á wà láyé. Ẹ̀mí ọgbọ́n, ẹ̀mí òye, bó ṣe ń dàgbà, a máa dàgbà inú ẹ̀. Bí Ọlọ́run ṣe fún Solomon wisdom and knowledge, Ọlọ́run máa fún ẹ, wàá tayọ lórúkọ Jésù, wàá débi gíga, wàá rògo ẹ lò. Ògódì ẹ̀mí pin kò ní jẹ́ tiẹ̀ lórúkọ Jésù. Liam, ọmọ Ọmọwùnmí, ọmọ ìlérí Olúwa Alọ́ba, ó gbàdúrà fún ẹ lórúkọ Jésù. Kò sí nǹkan tó máa ṣe ẹ o. Gbogbo ẹni tó bá rubi sí ẹ, kí ibi bá wọn. Gbogbo ọwọ́kọ́wọ́ ọkùnrin yẹn tó gbé jáde nínú obìnrin, tó bínú obìnrin tó bá ní báwo ni tiẹ̀ ṣe jẹ́, gbogbo agbára òkùnkùn kó padà kó máa bá sórí oníbi ni lórúkọ Jésù. I cover you, I see your destiny in the blood of Jesus. Mo gbé ẹwà àtàwọn tiwa náà àti tèmi náà àti gbogbo àwa tá dúró tiẹ̀, àwa abiyamọ rí abiyamọ tó fọ̀jà tó fi pọn mọ́ ẹ̀ lórúkọ Jésù. Àwọn ọmọ òlì tẹ́nítìkà, ìwọ ọwọ́ ayé, ọwọ́ ẹni bí lórúkọ Jésù kò ní ká wọn. Ọlọ́run á gbé voice dìde níbi tá a sí, á gbé dìde fún àwọn ọmọ wa lórúkọ Jésù. Ibi gíga lórúkọ Jésù lọ́lọ́run bàbá gbé wọn sí. They be for signs and wonders. They are covered with the blood of Jesus. Ibi ò ní ṣe wọn, wọn lè tẹ́nítìkà, wọn ní ṣílé wọ̀ lórúkọ Jésù. Wọn ò ní gbégun eléegun. Ẹ̀mí ogódé ẹ̀mí ìpín kò ní jẹ́ tiwọn. Wọn á rògùn wọn lò àlòdálẹ́ lọ́lọ́run máa fi fún wọn lórúkọ Jésù. In advance, my lovely, my grandson, God be with you, God be with you. Ọmọwùnmí, Ọlọ́run ó ti fẹ́ẹ̀ tán. Ṣó ti gbọ́ ọkọ mi? Ó ti fẹ́ẹ̀ tán o, ó ti parí, ó ti parí. Don't worry, the Egyptian you see today, you never see them again in the mighty name of Jesus. Ẹ ṣé gan ni o, everybody. God bless you. Sister Cindy, ẹ jọ̀ọ́, ẹ bá mi wo DM yín, mo ti send láti last week o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ fọmọ mi nǹkan o. Ẹ ṣé o, mo ti send. Ẹ jọ̀ọ́, ẹ lọ wo DM yín, ó ti pẹ́ àti ó ti lọ bí 2 weeks sí tí mo ti send. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní.
Ẹ send ẹ̀ sí mi sìn kí n send ẹ̀ sí yín mà.
Ok, ẹ ṣé.
Ẹ ṣe hi sí mi sìn kí n forward ẹ̀ sí yín.
Ok, Ẹ ṣé, máa ṣe.
Ẹ má bínú ma, most times mi ò kí ń wo message mi because àwọn message mi wà níbẹ̀ tí èèyàn máa rí tó máa bí mi nínú, so ìgbà míì kò tẹ̀ kí n bọ́dà láti.
Nígbà problem tèmi náà ní nìyẹn, mi ti ẹ̀ ń wọ, mo máa ń sọ fáwọn èèyàn pé you have to call my attention to it. Àwọn white yẹn tẹ̀ máa ń bọ̀ bá di ẹ̀, can we collaborate, kinní kan kinní kan lọ́ máa da message bónú inbox mi ń bẹ̀, so pé yóò bá sọ fún mi kí n lọ wò, èmi náà sábà lọ wọnú inbox.
Jẹ́ ń wọ, màá ṣe àyè sìn, jẹ́ ń wá.
Òyà, ṣé mi àti yín náà lè ṣá lè collabo?
Ẹ̀yin àti ta ni?
Èmi àti yín.
Kí la jọ fẹ́ collabo? Kí ló jọ pa wá pọ̀?
Ah ah, TikTok náà ló pa wá pọ̀.
Ẹjọ́ tó rọ́ lọ́hùn o, ẹ lọ wá sá àwọn age mate yín, ọmọ kékeré lè mi.
Ah ah, kò má tà.
Ó má ta o, oníkálukú wẹ́gbẹ́ o, gbogbo yín ẹ wá ẹgbẹ́ yín lọ o, ẹ ṣáà fèmí lẹ̀ lọ́mọ kékeré mi.
Ẹ ká collabo.
Ẹ wà lọ́nà ibi iṣẹ́ ni?
Yeah.
Mo rò pé kì í ṣe Monday ni.
Mi ń ṣiṣẹ́ Sunday, mo ṣe lọ ń ṣe, but at the same time náà ó pè mí, so.
Oh, okay, I trust you.
The first day of the week náà nìyẹn. Ẹni tó mẹ́ta yìí wọ́n fi mí sí Sunday, ó dẹ̀ pè mí because iṣẹ́ weekend náà kì í.
Okay, kì í pọ̀.
Yeah. Ó ga ọmọ mi, kí lorúkọ wọn tó sọ̀rọ̀ tó ń sìn yìí?
Grace Foundry.
Grace found me. Ah, mo ti ń gbóhùn yín látẹ̀kọ́, mo sùn, mo ń gbóhùn yín.
Yes, mo ti dá yín lóhùn mà, mo ti send ẹ̀ sí yín. Ẹ ṣé mà o.
Ẹ ṣé mà, God bless you. A máa rí yín bá ọ, ẹ̀yin náà ẹ jèrè àwọn ọmọ yín o lórúkọ Jésù. Wọn ò ní rògùn àkóbá àdábá o, agbára Ọlọ́run. God bless you, ma.
Níbo ni Fearless wà?
Ènìyàn burú ò ní pẹ́ jù.
Ah, níbo ni Fearless wà?
Tẹ́lẹ̀ ṣubú mi.
Eh,
Orí bíbá yìí náà ní human feelings sùnmọ̀ jù. Ẹ̀yin ará UK yìí.
Fearless wà níbì kan. Mò ń wo live yẹn lókè nsìn. Mò ń rí Mr. Paita ń bẹ̀. Níbo ni gbogbo wọn ti lọ ń ṣe live lọ́tọ̀?
Ah ah.
Ọlọ́run. Mo rí sìn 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 sàn gbé wá fún mi nsìn bí mo ṣe wo orí TikTok yìí.
Àwọn ló ń dalẹ̀ rúbì kan. Ó dà
Àjẹ́ lọ ẹ jẹ́ ń wá wọn lọ. Mr. Paita lè ti sọ́dọ̀ Anita ni ibẹ̀ náà wà. Mo ń lọ wọ àwọn tó ń ṣe ń bẹ ọ̀dọ̀ Anita ni.
Oh, okay.
Anita ni.
Ọ̀dọ̀ federal.
Mohbad told your wife to come and collect
Ah, ó dé, ó dé, ó dé, ẹni tá a wí, ó dé.
Ẹ má request mi, ẹ má send request mi. What's happening here?
Wọlé dé kúlẹ̀.
Ó tiẹ̀ ti pé ẹsẹ̀ pé.
Wọlé dé. Ṣàánú mi o, gbogbo ẹ̀yà bí ọmọ. Ẹ má tí bọ̀dọ̀.
Ṣé Mr. Paita rò pé mo ti sùn? Ṣé ibà yẹn máa ń ṣe?
Sọ Mr. Paita wà bẹ́ẹ̀ yẹn, wọn ò tí ì sùn dà yìí.
Ọlọ́run, Ọlọ́run tó ti sọ ó dàárọ̀ bí báyìí o. Wọ́n rò pé mo ti lọ sùn. Kí ló tó ń send request sí mi báyìí? Kí wọ́n fi mí lẹ̀ mi wọlé o.
Ẹ mọ́rú wà yẹn. Àwọn tó máa dágbére fún ìyáálé tó dàárọ̀.
Ẹ wọ́n ló dàárọ̀.
Báyàwó.
Comment section yẹn tí ó wà against ó yẹ bá mi máa mute gbogbo.
Dọ́dádà ti sùn ní ẹ ṣàánú mi, bọ̀dá lọ́yà tí ń rún mọ́ mi lọ sí
Èmi ò jẹ́ lákàùntì yìí.
Everybody ti pé, all parties involved. Wọ́n ti wà.
Bọ̀dá lọ́yà tí ń rán ọmọ mi lọ sí Kirikiri, ẹ ṣàánú mi, bí sí mi dà.
Kò sí nǹkan tí mo ti gbà ní bíbá ilé ni wọ́n náà máa ṣù.
Straight to life. Straight to life. Shoot aside. Ah, ìyá ìyàwó mi. Ìyá ìyàwó mi, ẹ gbà mí.
Straight to life.
Ẹ kalẹ́, Sister Temi.
Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́.
Yes, ma. Ẹ jọ, Mr. Paita ló débí. Wọ́n láwọn máa shoot me on sight, àwọn máa rán mi lẹ́wọ̀n, àwọn máa ṣe gbá, àwọn máa ṣàwọ̀. Mo dẹ̀ ní I stand by my sister, I stand by God o. Ẹ bá mi gbé Mr. Paita lọ nílé o. Wọ́n á sọ fún wọn pé Yorùbá marriage kan lè ṣe, Canadian marriage, open marriage, you can marry and marry bó ṣe wù yín. Ẹ máa sọ fún wa.
Ẹ jẹ́ kí Mary mother in law sọ tèmi.
Nǹkan tó Okay.
Came in, my darling.
Hi, Mama.
As your mommy, he came in and was calling fire and brimstone. I told him to calm down. I said, you were happy yesterday dancing. And Godson was professing love, Romeo and Juliet type. He was singing like Justin Bieber when Selena Gomez left him. Anyway, we now told Pythagoras that, brother, calm down. What's going on here? He now said you are his property. And that's where the problem came. And I asked Godson how he feels. Godson now said, she's not my property. I just want to love her. I just want to be with her. I just want to hold her. That was where we ended it, and you came and they were fighting over property and all. So
Ẹ ẹ di o. Gbogbo bí bọ̀dá lọ́yà ṣe sọ pé àwọn máa rán ọmọ mi lọ sẹ́wọ̀n. Àwọn máa shoot aside ẹ̀. Ẹ sọ gbogbo yẹn, gbogbo threat of life. Gbogbo bó ṣe ní ọmọ mi máa lọ sálágbọ̀n. Ẹ sọ yẹn mọ ìyá ìyàwó. Ẹ lè ti rí bó ṣe end kílẹ̀ end. Ẹ bá bẹ bọ̀dá lọ́yà ẹ̀ ní sórí burúkú o.
Wàhálà ti ṣẹlẹ̀. Ó ti sọ yẹn náà, threat to life wà ń bẹ̀ already àti
Ah, nǹkan ń lọ comment section. Yé.
Is Mr.
Kí ló ṣẹlẹ̀?
Paita still there?
Ah.
Oh my goodness, my baby.
Ah.
Mo sọ fún ẹ pé candle ló ń tọ̀ ní bọ̀dá lọ́yà lórí, má jẹ́ candle ló ń ṣiṣẹ́.
I'm ready to fight for this.
Emotional. Godson is in love.
Ah, ẹ gbà mí, ẹ̀yà bí amọ̀ ayé, ẹ má wò mí ràn. Iṣẹ́ candle lélẹ́yìí, kì í ṣèfẹ́ ọmọ mi.
Ọ̀gá lọ́yẹ̀, má sì lórí ọ̀rọ̀
Torí tí
Ìwọ ti gbọ́ kọkùnrin kan sọ pé obìnrin kan property tí ó bá ṣe pé candle ló ń ṣiṣẹ́. Candle yẹn ló ń ṣiṣẹ́ lórí ìwọ náà.
20 more years with Adi.
Ìyá, ẹ jẹ́ kí ọ̀gá lọ́ọ̀yà bá yàwó
Olórí Bídèmí.
Mo like bí candle ẹ ṣe ń ṣiṣẹ́ lórí candle gangan ní ọbẹ̀.
Ọmọ mi ò lo Ọmọ mi ò lo candle fún anybody. They see her, they love her, they follow her mumulicious.
Mommy, mommy, mo care tó bá jẹ́ candle. I don't even care.
25 more years.
Yeah, bọ̀dá lọ́ọ̀yà, ọ̀rọ̀ rẹ o, ìyàwó yín ti dé, ẹgbọ́ lẹ́nu ẹ o. Ẹ bá ìyàwó yín sọ̀rọ̀, ẹ ṣàánú mi o. Bóyá kẹ mú ìyàwó yín, kẹ máa mú lọ káyọ gbogbo ẹ̀, kẹ yọ lọ́wọ́, kẹ yọ lẹ́sẹ̀. Bóyá ẹ̀dẹ̀ fẹ́ jùlẹ̀ ní pé tó bá fẹ́ ṣe, ẹ ṣáàjẹ́ àmọ̀.
Ẹ jọ, Sister Temi is my sister. Èèyàn kankan ò ní wọn as property. Ìwọ ni kán mú lọ́wọ́, kán mú lẹ́sẹ̀, kí nìyẹn? Mr. Piper, lọ mute your mic o. Ẹ ti ẹ̀ bọ́ sí bísí.
Ọ̀rọ̀ yìí máa yanjú lálẹ́ ìṣá. I know that for
It's my daughter. I take offense to my daughter being called property.
Imagine. Just imagine.
Why will you call my baby your property? Why will you call my baby? You have been maltreating her.
Yes.
Ṣé wà á ti ẹ̀gbẹ́nu tiẹ̀ lọ́wọ́ náà? Tiẹ̀ nínú gbogbo ọ̀rọ̀ tó wà sí ẹ lọ sí kirikiri, ó jẹ́ sọ̀rọ̀ sọ wá tí èsì dákẹ́ náà, kó gbé gbogbo my baby yìí kó palẹ̀ mọ́ ẹ̀sẹ̀gbẹ́ kan náà.
Ẹ má jẹ́ kó dákẹ́ o, mummy. Ẹ jẹ́ kó máa sọ lọ. Ẹ jẹ́ kó máa
Bọ́ ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n kàn Ẹ jẹ́ n tiẹ̀ kọ́ sọ̀rọ̀.
Ó dẹ̀ mọ̀ pé Bísọ́lá ṣàfẹ́ràn ẹlẹ́wọ̀n. Bísọ́lá ò ní good at
Is Mr. Pythagoras still there anyway? Ṣé wọ́n rí mi wọ́n mute nsìn ni àbí báwo?
Ah, ọ̀rọ̀ di
Ní wọ́n mute ni o.
I've actually been muted for a while. I actually said my goodbye.
Canadian passport ṣe fún wọn lọ́wọ́ wọn.
You said what?
I said my goodbyes already here. I didn't even know I was still up here.
Oh.
Yes, I said my parting message already to Anita. Actually, I came here for Anita.
Okay.
Whoever wants to make it their business, they are welcome to join the party.
Oh, okay.
I said clearly,
Ọlọ́run welcome o. Ọmọ mi lẹ fẹ́ràn lọ ẹ̀wọ̀n náà. Bọ̀dá lọ́yà ẹ̀dẹ̀ ní ẹ̀dẹ̀ máa kinní kan.
I didn't actually come for your son. I said from the comment section that Anita, I'm holding you responsible. Period. And I came for Anita squarely. So if anybody wants to join themselves in the issues, they are welcome to do so.
Wàhálà. Ó yẹ
Lọ́ọ̀yà, petition yẹn jẹ́ kó gùn. Ẹ bá kọ́ ní 30 more years.
Including your mother. Pythagoras, including your
Mr. Lawyer, Mr. Lawyer, I'm ready to fight for this love. I can go any length for this love. This love
2 more years.
Rẹ̀ tí mọ̀kàn tó go on o. Mr. Pythagoras said pé anybody that wants to. Ẹni tó kúkú bá wí, ó ti yẹ. Ó ti yẹ ẹni tí Mr. Pythagoras bá wí.
Bọ́sọ́ bí mi, àwọn ẹ̀rín àbòsí pọ̀ lọ́wọ́ yìí ṣá. Irú ẹ̀rín wo lẹ?
Mo lẹ́kọ̀ọ̀rọ̀ tó fi ilẹ̀ yẹn ni. Ẹni tó ń bá dà, ṣé ẹ ní kọ́mọ yín náà sọ̀rọ̀ kọ́ ba lè wẹ ọmọ mi mọ́ nínú gbogbo kíní kọ́ má shoot aside ọmọ mi. Ẹ ní kọ́mọ yín sọ̀rọ̀ o.
Olórí mi, ẹ̀gbọ́n wù tí Mr. Pythagoras sílẹ̀ ní ẹni kọ́ mọ wo sọ̀rọ̀.
But mommy, mommy, nǹkan tẹ́ ẹ̀ kàn ń feel láti understand ni pé tá a bá sọ̀rọ̀ ìtọ́ pípa á tún máa lọ sọ̀rọ̀ lẹ́yìn. Kò sí nǹkan tó fi gẹ̀ ṣẹlẹ̀. Anything that can happen. This love is
Abala tadé ìbò láìsí ẹ̀ ó yá.
Abala tó dùn mọ́ mi.
So actually, nǹkan tèmi tiẹ̀ ṣe, wọn ò wá pè mí, kò sí nǹkan tó wá pè mí because mo ti sùn tẹ́lẹ̀, mo ti sọ pé ó dàárọ̀, mo ti sùn. So I think I just woke up and yeah, Mr. Paita náà jẹ́ ti sọ ó dàárọ̀ and I was like, "Ah, ó dàárọ̀." Ṣe ẹ mọ̀, mo kàn wọ TikTok yìí sí ọkọ̀, mo kàn ń wo yellow yẹn lókè, mo ń wo Fearless lókè, mo pa, mo tún wá wo orí platform pé níbo ni Fearless àti Mr. Paita wà? Ṣé wọ́n lọ ń ṣe private chat ni àbí wọ́n lọ ń play game? In fact, mo ní láti sọ fún Sir Cindy pé, ah, Fearless àti Mr. Paita mò ń wò lókè TikTok, because I was trying to look for what to play. Mo rí pé platform silent and bí mo ṣe wò pé, ah, ẹ jẹ́ n wọlé síbẹ̀ kí n wo ibi tí wọ́n wà o, because I was surprised still seeing him on TikTok and nǹkan tèmi ṣe wá nìyẹn. So kò ń ṣe pé anybody pè mí or bí mo fẹ́ wá jà. Anyways, but bó bá ṣe máa jẹ́ ṣá, tígi méjì bá àbí bá pàdé ra, báwo lẹ máa ń pòwe yẹn, ìkan á tẹ̀ fún kan ni. So báwo lẹ máa ń sọ, Yínká di méjì, ká wo ìtí ó máa tẹ̀ fúnra wọn. Èmi ò lọ́rọ̀ sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Property, no property, baby, no baby. Tẹ bá ṣe yanjú ẹ̀ sí ṣá, ẹ lè get back sí mi. I'll be available.
Mr. Pythagoras, are you ready to bend for me? To give back
Godson, ẹ̀wọ̀n á gùn ju tọ̀bọ̀ lọ sẹ́.
Mi díẹ̀, mi díẹ̀.
Ṣó máa ẹ bá mi bẹ ọmọ yìí kó gbẹnu dákẹ́ kó jẹ́ ẹ sọ̀rọ̀. Bọ̀dá lọ́yà, ṣe ti rí pé kò sọ́wọ́ ọmọ mi bẹ́ẹ̀ sìn. Ìyàwó yìí ti sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bọ̀dá lọ́yà, ẹ má ràn ọmọ mi lọ ẹ̀wọ̀n o. Mo fọlọ́run bẹ̀yìn ni.
Olórí Bídèmí, olórí Bídèmí, olórí, ẹ má quote nǹkan tí mò ń sọ o. Nǹkan tí mò ń sọ ni pé tí gọ́sọ̀ náà bá láyà kan gbé gẹ̀ẹ́sì, bọ̀dá lọ́yà lẹ́ ń pè wọ́n àbí Mr. Paita, wọ́n ti sọ tinú wọn, so èèyàn tó bá láyà kó gbé gẹ̀ẹ́sì.
Ṣé Mr. Paita tún ni so Mr. Paita
No, that's my baby, Mr. Paita.
I have a heart for my baby. Oh my God.
Aww.
Sọ pẹ̀lú àti àti òṣìwò ló wà kiri àti ló máa rán ẹ lọ sí
Aww.
Lọ́wọ́ ẹ gbé gẹ̀ẹ́sì, Ọlọ́run ò ní jẹ́ kó má gbé gẹ̀ẹ́sì o.
kirikiri.
Mò ń gbọ́ Mr. Paita, mò ń gbọ́ baby, ta ni baby, ta ni Mr. Paita?
Hey, hey,
Bó bá ṣe máa jẹ́ ṣáájú mute ọ Star Cindy kẹfẹ́ wá sókè, mi lè sọ̀kalẹ̀.
Anita, ẹ jẹ́ ká já fearless bọ̀.
Ṣẹ́ni kẹfẹ́ sọ Star Cindy, ẹ yé wá kí ni ìwé Fearless yẹn, èèyàn tó máa kó wọ gáló lọ́ máa ń wá kiri.
Sára wa, fearless.
I won't say more than what I've said.
Ẹ ṣàfẹ́ da gbogbo ọ̀rọ̀ rú lẹ́nu ní fearless.
Fearless.
Ah, ah.
Star Cindy.
Àfìgbà tó ṣàjẹ́ kí olórí Bídèmí lọ́wọ́ wọ ẹjọ́ ṣá.
Bọ̀dá lọ́yà, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ̀rọ̀, ẹ ṣàánú mi. Mo fẹ́ yanjú ọ̀rọ̀ yìí o, mi ì fẹ́ máa sùn báyìí.
Mummy, ẹ jẹ́ kọ́mọ lọ Ẹ jẹ́ kó lọ kọ́gbọ́n.
Ẹ má bẹ̀rù náà.
Ah, ẹyọ kan ṣoṣo tó wà lọ́wọ́ mi rèé, arúgbó ara mo fi bí, ẹ ṣàánú mi.
Ṣé ó máa dé bá wa láyọ̀? Ẹ jẹ́ kó lọ
Wo Bísọ́lá, sọ torí Ọlọ́run.
Olórí Bídèmí, ìyàwó tí ẹ má bẹ̀rù, wọ́n ti ní insurance cover ọmọ yín.
Mi ìrọ̀ bí Àníta ṣe bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan nìyẹn, tó ṣe yọ rẹ̀ létà nìyẹn, bó ṣe lóun stand by.
But normal normal náà, níbo ni Anita dúró sí náà? Níbo ni Sister Anita dúró sí náà?
Ọdún kan mi ni.
Ẹ̀gbọ́n òun pé láti ṣe tó bá
Irọ́ o, dúró síbi tí sister mi bá ti wà, sister tèmi lèmi wà.
Ah, Sis.
Anita, báwo ló ṣe ṣe báyìí ṣe sáré jì náà ìbàdí ẹ̀?
Mo fẹ́ sọ náà pé ẹ tẹ̀lẹ̀ jẹ́jẹ́ o.
Ẹni tí sister mi bá ti sọ lèmi gbọ́.
Ṣé ẹ Ok.
Ìwọ máa fáìtì.
Ẹ kalẹ́ o.
Ẹ ẹ ǹlẹ́ o.
Ah, Cindy Cindy.
Ẹ kalẹ́ o. Ah, everybody, ẹ kalẹ́ o. Ẹ kalẹ́
Bisola, you see what is happening? I will send my
I'm seeing it o, baby. Mo fẹ́ kó lọ jà fún love ẹ.
Mo ń gbọ́ o, ẹ ṣàánú mi gbogbo ẹ̀yin abiyamọ o.
Mo dẹ̀ wá láti wá kí yín láyà. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀.
Oh my God.
Nǹkan ò ṣẹlẹ̀. Kò sí nǹkan tó ń bọ̀
Ẹ̀rù ń bà mí ni. Gbogbo òyìnbó tí bọ̀dá lọ́yà sọ ń bì báyìí, kò séèyàn kankan tó rí tú aláti lọ jí dọ́dádà ni.
Mi stands John, man.
Ẹ̀rí tó bá fẹ́ lọ báyọ̀ sọ̀rọ̀, ó máa ń kọ́kọ́ lọ ka dictionary bó ṣe máa ń ṣe.
Ẹ̀rù ń bà mí ni, ẹ ṣàánú mi ẹ̀yin abiyamọ.
Ọ̀rọ̀ pọ̀ ju Emily lọ o.
Àṣírí wọn wà lọ́wọ́ mi, ẹ jẹ́ kí n tún fún yín. Mr. Pàtà, ṣèbẹ́yìn dágbére ó dàárọ̀, ẹ wá lọ yọjú sílé onílé, ẹ lọ ń bá wọn jà, ẹ láyà gan o. Ẹ ní àyà gan. Ṣẹ́rí báyìí máa ń ṣe
Bisola náà wá wá Bisola wá.
Wọ́n máa dágbére síyàwó fáwọn lọ bí iṣẹ́, wọ́n máa ń gba ilé àlè lọ, báyìí máa ń ṣe nìyẹn. Bọ́ nísìnyìí, ẹ wá rí i pé èèyàn kan péré ni o, èèyàn kan péré. Ṣé ń gbọ́n tó bá sọ wípé abẹ́ni lórí òkè fẹ́ kọ́ mú ìdàgbà orí àwọn kọjá, Mr. Paita gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Àìmọye bó ṣe máa ń lọ kiri ni. Ṣé rí every day ló máa ń gbé wàhálà wálé. Every day a ti parí ìjà títí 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 tí ó ti sún wa. Bóyá tẹ́lọ̀ mi bá tiẹ̀ lè make worldwide wa happy, inú wa ò bá dùn sí.
I'm here to make her
Èwo ni happiness láàárọ̀ ìbànújẹ́ láàárọ̀. Ẹ̀mí yóò ṣe kinní o. Life and life is too short. Mr. Paita, tó bá ti rí ẹlòmíì tó like worldwide, ẹ jẹ́ kó ẹ fi wọ́n sílẹ̀, yín náà ṣáà ń ṣe kinní. Ẹ jẹ́ sọ fún yín, wọ́n lẹ́nu gan o. Tó bá lẹ́nu gan báyìí, máa rò pé bóyá à mi ò ṣe mọ́. God's own, irọ́ ni o, kò sí nǹkan tó lè ṣe. Kò sí nǹkan máa.
Cindy, Wọ́n ti threaten mi, wọ́n lọ́mọ náà tẹ́tì mi títí títí, wọ́n lọ́mọ mi máa lọ sálágbọ̀n àti kirikiri. Ó tí àwọn tí ní Màídúgùrí ni àwọn ò ní gbé dúró ní Kújẹ́. Iṣọ́ tìgbà tó ń wọlé báyìí, gbogbo wa dákẹ́ ni mo Ìyá ìyàwó wá kó sì wá bá mi bẹ̀ wọ́n. Mo fẹ́ kọ́mọ mi ṣẹ̀wọ̀n, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ bọ̀dá lọ́ọ̀yà.
Wọ́n lè
Òyìnbó tó tiẹ̀ sọ lásán, ó tún lọ́ máa shoot aside ọmọ mi. Bí gbọ́rọ̀ òyìnbó yẹn rí láyé mi. Wọ́n lọ́ máa shoot aside. Wọ́n lọ́ máa shoot aside ọmọ mi.
Ìyá lọ́ọ̀yà, baby mi ní láti kọ́gbọ́n, ẹ bá mi kọ́ lẹ́kọ̀ọ́.
Bísọ́lá, ṣé wà tí ẹgbẹ́ ní tiẹ̀ sọ̀hún?
Anita, sórí nǹkan tí mo sọ, sórí nǹkan tí mo sọ, mo sọ pé Mr.
Ó ti dàpọ̀ o. Ṣé gọ́sùn ní baby kan tẹ́lẹ̀ ni?
Mi kẹ̀ baby níbo? Mi ò rí baby, mi ìgbọ́ baby, mo
Ilé ti kú o.
Baby kẹ̀. Mummy, ẹ̀ dákẹ́ náà, mummy, ẹ̀ dákẹ́ náà.
So Sister Cindy, ẹ̀yin ò béèrè gbogbo eléyìí kẹ́ tó máa fà mí fọ́kọ.
Ẹ dákẹ́ náà.
Ẹ béèrè gbogbo eléyìí kẹ́ tó máa rubbish baby mi.
Ẹ tó máa jábọ́.
Ẹ jẹ́ tí wàá sọ fún yín.
Sister Cindy, ojú mi ni kẹwàá. Jẹ́rí, actually, Bísọ́lá tó sọ̀rọ̀ yẹn, side kúkúrú Mr. Pythagoras.
Ah!
Orúkọ ẹ̀ làwọn àti Mr. Pythagoras wá sí Bísọ́lá.
Ṣé máa iron iron ni? Ṣé máa iron iron ni?
Méjì. So, ẹ má listen sí Bísọ́lá, ẹ má listen sí èèyàn burúkú Bísọ́lá. Bí ṣe máa ń sọ̀rọ̀ ọkùnrin nínú fearless, fearless.
Ẹ jẹ́ tí wàá sọ fún yín.
Gọ́ọ̀sù ló ní gọ́ọ̀sù ló ní
Àjọ sùn láàlè mú 12 o. Tó bá dùn, ìyẹn máa mú lọ ni. Èèyàn máa mú lọ ni. Tí yẹn bá ti máa fún bẹ́ẹ̀, tó bá ti máa fún federal wa ní rest of mind. Ṣé nígbà míì àwọn èèyàn kan wà, single guy la máa fẹ́. Àwa kan dẹ̀ wà, married man tó lọ bá ṣe kọ ìrìn àjò ẹ̀dá.
Cindy, may God bless Cindy. Oh my God.
Àwa tá a lọ́kọ, kí lẹ fẹ́ ká ṣe? Tó fẹ́ para wa ni. Tó fẹ́ pé married náà ló gbé wa. Ó lọ náà nìyẹn, as long as wọ́n ti make wa happy. Yẹn ò ṣe big deal. Yeah, yẹn ò ṣe.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ wá sọ yìí, ẹ̀yin ẹ̀gbọ́n ìyàwó, àbúrò ìyàwó, ìyá ìyàwó, ẹ jọ̀ọ́, gbogbo tí bọ̀dá lọ́ọ̀yà sọ nígbà tí wọ́n gòkè, torí gbogbo ẹ̀ ló ṣojú yín, ẹ̀yin gan fọ́, torí ìgbà tẹ́rí ọmọ yín sìn pẹ̀lú àwọn ọmọ yín tó kù, ẹ̀yin náà dákẹ́ síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún bọ̀dá lọ́ọ̀yà pé gbogbo 30 30 tó 30 mi àtọmọ mi yẹn, kó sọ lójú ìyàwó wọn, kó dẹ̀ dá padà, kó láwọn ò sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ bá mi sọ fún bọ̀dá lọ́ọ̀yà, torí kò sí ní tẹ́mi fẹ́ sọ, bọ̀dá lọ́ọ̀yà ò ní gbọ́rọ̀ sí mi lẹ́nu, torí wọ́n ní àfilá kí ń lọ ẹ̀wọ̀n.
Ẹ wo, ẹ jẹ́ kí èmi ṣe sọ mind mi alẹ́ yìí. Gbogbo baby kankan tó bọ́ àǹkan náà kankan tí Mr. Pythagoras lọ ń pè lẹ́yìn, mo ò fẹ́ mọ́, mo ò ṣe mọ́, mo ò ṣe mọ́ báyìí.
Ó ṣe mọ́ kí ni?
Mo fẹ́ wà sí worldwide.
Sọlá ṣo ti gbọ́ o.
Kí ló dé tí Pythagoras kò sọ̀rọ̀ mọ́ náà?
Mo ní mo ò ṣe mọ́.
Just as Sister Cindy has said.
Ẹni ó sọ̀rọ̀ dọ́ndádà, ẹ̀yin ní ìyá ìyàwó.
Náà ni Mo lọ́kọ́ lé, èmi náà kọ́ yán lè ta ni.
Ní sùúrù, bọ̀dá lọ́ọ̀yà fẹ́ sọ̀rọ̀, bọ̀dá lọ́ọ̀yà fẹ́ sọ̀rọ̀. Dọ́ndádà, ẹni kí bọ̀dá lọ́ọ̀yà sọ̀rọ̀ o.
Bọ̀dá lọ́yọ̀ lè rọ́rọ̀ sọ.
Mr. Pythagoras, you have
I want to be sure there is order and decorum before I speak.
Mr. Pythagoras, there's decorum. You have the floor.
Good, thank you.
Thank you, mother-in-law.
Thank you, Don Dada, my mother-in-law. Like I said, I will repeat myself for those just joining. I came here for just one purpose and one only. To call out Anita. To call out Anita
Host, ṣé mo pé gọ́ọ̀sì onímọ̀ọ́sì nítorí yín.
on On a plan for coup d'etat. Because yes, many people might not see it. I can see her from miles away.
Chaka.
Good. And like I said, I don't call for fights, but if the fight comes, we stand, we fight. So I do not see any other person. Mo ń gbọ́ táwọn kan pé God's own here and there. I don't know who that is. I have listened to some people speak also. I think there's a name called Cindy or something there. I didn't know who that is. But what I know for sure is that Anita, watch your back going forward.
Uh-uh. Understand?
Yes. Because at the end of the day, you provided this space, this platform for whoever decided to encroach on my space.
On your property.
You provided that platform, you provided that enabling environment for them.
Okay.
So for that alone, and for you not being remorseful about it, for you being unapologetic about it, I will not. So, and that's what I came here to do. I know a whole lot of other things got mixed up in the middle, but ẹni tí wọ́n bá ń bá nájà lèèyàn máa ń wò. Anybody can do anything, they can say anything. As at now, until I hear otherwise or until otherwise is announced to anybody here, there is still one king in the jungle. And that is me.
Yes, o. Yes,
No, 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 Mr.
Pythagoras.
Pythagoras.
Just one second. The last time I checked, Lion no dey born goat. And honestly speaking, I'm not scared of shit. Bring it on, man. But make sure you start from the ICJ, please. I'm not interested in the Supreme Court. Hmm? We'll see in court, darling. Serve me and we'll go there and play.
Hey, wàhálà. Ah. Hey.
Ẹ bá God zone dáadáa, ẹ bá mi sìn lọ.
After,
Manipulative.
See, Mr. Pythagoras, all the things you are selling, I'm selling them.
Away.
So sorry, I won't join. I won't join issues with anybody here.
I'm not backing down.
The only people I can address here is Anita Bella, the godmother Don Dada, and my baby, and maybe Fearless Chobini.
not backing You are you are trying You are trying
Those are the only people I will acknowledge.
The rest of us right?
you are calling out your
Those are the only people I will acknowledge and I will respond to. And that is it.
Fearless, Fearless, ojú yín máa fẹ́ bolé ni, ẹ ṣáà dúró tí.
Ẹ̀rù ìjà ló ń bá yín. What do you mean by ẹ lè dáwọn kan lóhùn?
Ẹrù ìjà ò bá wọn. Ẹrù ìjà ò bá wọn. You just heard. You heard the man. You just heard him. Ẹrù ìjà ò bá wọn. He's standing on his two feet.
Ìwé yìí ṣe mọ́ wá tó mú fún yín bí tó fi máa ń fún yín.
Mr. Pythagoras, you can Mr. Pythagoras, you can take it anywhere. I'm still not backing down. I'm taking that from you. There is nothing you want to do about it.
Ọmọ mi sọ̀rọ̀ báyìí.
You are taking us to the court, but we are buying the court. How about that?
Eré tọmọ mi ń sọ̀rọ̀ báyìí, ẹ gbà mí, kándùmá ló ń ṣiṣẹ́ ẹ̀, ẹ má wò mí ràn. Ọmọ mi ò kì í sọ̀rọ̀ báyìí, ẹ gbà mí, Cindy, ẹ má wò mí ràn.
Mummy mi, wọ́n ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ mi o.
Kándù lélẹ́yìí, ẹ ṣàánú mi. Irú ohun wo lọmọ mi fi ń sọ̀rọ̀ yìí torí Ọlọ́run?
Ọmọ yìí ti
Nǹkan ti ṣe mí o, ẹ gbà mí.
Mummy, ọmọ yín ti di mummy mi, lẹ̀mí wà lọ́wọ́ wọn o.
Ìfẹ́.
Mummy mi, ẹ má sọ fún wọn pé múra lẹ́yẹ o. Ẹ ṣàánú mi. Ah.
Daddy mi, wọ́n ti nà mí tán, ẹ jẹ́ ká máa lọ lé.
Wọ́n lọ́lé.
Ẹ filẹ̀ yẹn kalẹ̀ fún wọn, múra lẹ́yìn bọ́ wọ́n ti gbà lọ́wọ́ mi.
Ọ̀ká tó débì báyìí, gbogbo ẹ̀yin abiyamọ. Bọ̀dá lọ́ọ̀yà sọ pé kémi máa múra sílẹ̀ o. Ọmọ mi ti dé kirikiri. Mo ti kọ́kọ́ rò pé kirikiri ni. Àwọn èèyàn kan ń bìbà sọ fún mi pé kí n má worry. Àwọn léèyàn ń bẹ̀. Àfi wọ́n ṣe tún change ẹ̀. Wọ́n ní rárá. Màdúgùrì là ń lọ. Mi ìmọ̀ èèyàn kọ́kọ́ Màdúgùrì, ẹ ṣàánú mi. Ẹ bá mi bẹ bọ̀dá lọ́ọ̀yà. Gbogbo ìbọn ńlá tó tiẹ̀ ń sọ yìí kò yé mi. Wọ́n tún lọ́ máa shoot ọmọ mi aside.
Let's be talk. Sorry, sorry, please. I will mute you now. Sorry.
Mummy, ẹ jẹ́ kọ́mọ yín lọ kọ́gbọ́n wálé. Ẹ jẹ́ kó lọ kọ́gbọ́n wálé. Kò sí bí.
Ẹ kíyàwó náà tiẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ìyàwó lè
Ẹ̀rù lẹ́sọ̀.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, please. Bisola, I'm no longer interested in whatever we are having, please.
50 more years.
I'm moving forward. Move on. Try to do the same.
Èmi ni màá lọ ṣe witness gbogbo ohun tójú mi rí màá sọ.
If you are doing cannot settle anything, and I don't want to do anything. I don't have any extra. I don't want to have any extra medical whatever. See, I want to concentrate.
For good, for good.
No problem. I will be a witness. Mi rí ni màá ṣàlàyé.
Ẹ̀bọ̀ ìyàwó tó ń sọ yìí, ọmọ mi, ìyàwó yìí gangan kò acknowledge ẹ̀, jẹ́ ó máa lọ ṣó gbogbo ohun tí padà lọ́yà lò yìí. Ó dẹ́rù bà mí.
I'm ready to I'm ready to fight for love. I'm ready
Ó lè bá bọ̀dá lọ́yà fight fún love pẹ̀lú gbogbo òyìnbó ńláńlá yìí.
Tí àyà mi bá ti gbé, mọ́mí, òyìnbó kọ́ ló ṣe.
Mọ́mí, ẹ jẹ́ kó lọ jà fún love.
Go by the English.
Ẹ jẹ́ kó lọ.
Me, I'm ready to fight for. I will fight for it and I will win her heart. Mr. Tata.
Gbogbo àwọn ẹbí ìyàwó ẹ lọ́wọ́ àbí báyìí, kò sí ọ̀kan kan nu wọn tó jà fún ẹ. Ó ṣàrí wọn sàlẹ̀. Ìyá ìyàwó ẹ wà ń bẹ̀. Wo bí bọ̀dá lọ́yà ṣe rubbish ẹbí ìyàwó ẹ.
No,
Bó bá ṣe rubbish sister ìyàwó ẹ.
No, see, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. He doesn't even have respect for my mother-in-law and my sister-in-law. See the way.
Ẹ olórí Bídèmí, I cannot be rubbished. Ṣe ti gbọ́? Pé èèyàn kan
Wọ́n láwọn ò mọ gbogbo yín rí. Àwọn ò dẹ̀ fẹ́ bá yín sọ̀rọ̀, àwọn ò fẹ́ bá yín ní any engagement.
Pé èèyàn kan wá, ó da Yorùbá, ó da English bolẹ̀.
Wàláì, olórí Bídèmí, the way ìfẹ́ ṣe máa ń sọ̀rọ̀, èwo ni wọ́n láwọn ọmọ gbogbo? Èwo ni
Bọ̀dá lọ́yà ti sọ.
wọ́n láwọn ọmọ gbogbo yìí?
Ẹ má worry, olórí Bídèmí.
Mo worry o, mo worry o, ọmọ kan ṣoṣo tí mo ní rè, arúgbó ara mo fi bí. Ó dẹ̀ ní má worry.
Ẹ má worry.
Ìwọ òróhùn tí bọ̀dá lọ́yà ń lò ni.
So initial gragra ni, nothing dey happen.
Wọ́n lọ́ máa shoot ọmọ mi aside.
God zone, fight for your love. Fight for your love.
Ok, so ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n lọ sùn. So bó bá ṣe jẹ́ lọ́la, màá gbọ́ bí ta bá parí ẹ̀ sí. Thank you so much.
All right.
I will call you. I will call you.
Yeah, good night.
I will call you in the morning.
All right.
I will call you in the morning.
All right. Good night, baby. Bye.
Wọ́n ní bẹ́ẹ̀ nínú wọn.
Mọ́mí, everybody.
Everybody hàn, èèyàn tó bá hàn ni.
Pythagoras ò balẹ̀.
Èmi ni mo ti sáré hàn, èmi mo ti hàn báyẹn.
Ní 10:58, Pythagoras ò lè sùn.
Àǹtí, mo wà surprise pé mo bá wọn bíbá ilé nìṣẹ́. Ah, láti bí 2 hours ago lọ́n ti sọ good night sí. Ah.
No, ọkọ wọn balẹ̀. Ṣé TikTok ò ní jóná báyìí wọ́n lọ́rùn?
Ah.
Ẹ̀yin abiyamọ, ẹ ṣàánú mi o.
Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ gbogbo.
Ẹ̀yin náà mọ̀ pé Mr. Pythagoras don't fight like Mr. Pythagoras don't fight like.
Ènìyàn burú, ṣe ní nǹkan tẹ́ fẹ́ play so that màá mute, mo ti kúrò bẹ́ẹ̀. Ènìyàn burú, ṣé wà? Àbí ká ṣe máa gbọ́ lọ, mo lè filẹ̀ ń bẹ̀ for now. Ènìyàn.
Ẹ káàárọ̀.
Ṣé wà? Ẹ káàárọ̀, a kú ọ̀sẹ̀ tuntun.
Happy new week o.
Bẹ́ẹ̀ni ló máa jẹ́ lágbára.
Everybody, ẹ káàárọ̀. Gbà tí mo tẹ̀ kọ́kọ́ jí tí mò ń gbọ́ kiri, mo ní kí lè
Mo rí pé ẹ wọlé síbẹ̀, mo gba ṣẹ̀ṣì léwọ̀ ni.
Wọ́n ṣé wọ́n act fíìmù ni mo tún yẹ̀ wò. Wọ́n ní jẹ́ lọ sọ́dà níta, mo wá lọ wò, mo ní à ok. Nígbà tí mo tún gbóhùn Sister Cindy. Ó ga ọ. Yà wò nǹkan tá a lè play fáwọn èèyàn. Àbí ká lè máa play ọ̀dọ̀ àwọn Anita lọ ni?
A lè ṣe máa play ẹ̀ lọ, kán fi ṣe gbà.
Ok.
Bóyá kí Mr. Paita fi kúrò bẹ́ẹ̀.
Mi lọ síbẹ̀.
Ẹ bá ti ráwọn sister kan táwọn òbí kan látàárọ̀ dalẹ́.
Ìyẹn Cindy náà. Yẹn láíláí, èèyàn tó support me.
Ẹ máa rí bí ẹ máa rí
Ọlọ́jẹ̀ ẹ̀wà, kí ló ń ṣẹlẹ̀? Ẹ máa kújọ́ mẹ́ta. Ẹ mo rí sister mi tán wọlé, kí ló happen?
Èmi kan ìrò wọn, mo ìrò orúkọ kan mo rí.
Ta ló tiẹ̀ béèrè wọn lọ́wọ́ mi? Èèyàn kan béèrè, mo ní mo máa ń rí pọ́n wọlé bọ̀, mo kàn rí pé wọn ò contribute. Ẹ bá mi sọ̀rọ̀ green app o, kí ló ń ṣẹlẹ̀?
Àwọn kan ti sọ, wọ́n ti ní ọ̀rọ̀ àwọn pípọ̀ yẹn ti sọ àwọn.
Mr. Pythagoras, can you allow me to talk, please?
No, I still have the floor, Cindy, please.
Okay, go ahead.
A máa ta gbogbo flawless. Gbogbo floor a máa
Mo mọ̀ pé mo yẹ kúrò ń bẹ̀ yẹn, Mr. Paita máa ráyè gbogbo wọn, mo mọ̀ mọ̀ kúrò ń bẹ̀.
So that being said, I don't think I will take advice or even take any form of recognition from àwọn tí wọ́n lè táyì Tabatẹ ọ̀pá àwọn kan lo candle tie ọkọ down. Àwọn tí wọ́n tiẹ̀ lè tie boyfriend down for 2 hours. So I will not tell any form of advice or even consider whatever they have to say in this matter. Tabati wa another section, another matter. Yes, we will listen to them. But on this one, I think they should take the back seats. And having said that,
Yourself.
And having said that, I wish you all a very good night. Anita,
You can't go.
Bed.
Mr. Pythagoras, you must wait here. Wait.
Good night, sir.
Night.
Pastor Sylvie wants to talk to you.
Let's be talk. Okay, no problem. Ẹ jọ, Mr. Pythagoras, ẹ lè fóun kalẹ̀ kí a máa sá lọ. Sister Cindy máa dá yín lóhùn.
No, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé no, kò, èmi kọ́ ni wọ́n bá wí torí kò tiẹ̀ síbi kankan tó fi jọ mọ́ mi. No. So, wọ́n, yeah, there's no, I mean, I don't have to respond to whatever he has said, but because no, kò tẹ̀ bá mi lára mu. I mean, bọ́lẹ̀ ń sọ, kò ń ṣe ọ̀rọ̀ mi rárá rárá. Wọ́n mọ̀ náà, ẹ̀ ọ̀tún bá mi. Kò sí nǹkan tẹ̀lé sọ létí ọ̀tún bá mi, ọ̀tún bá mi máa sọ pé, "Ah, no, that's not my song. No, èmi kọ́ mo nìyẹn." Wọ́n mọ̀ náà.
Torí mi náà mọ̀ pé Cindy wà ní ọkọ.
This was why This was why
Ọ̀túnba lọ́kọ ẹ̀. So kò wá yé mi. Bọ̀dá lọ́yà, ṣé ẹ fẹ́ máa dalé àwọn àna yìí ni?
Bóyá chọ́bí mi tó ń support wọn ló ń bá wí.
Ó dà pé chọ́bí mi
Yeah, bí chọ́bí mi ló ń bá wí.
Èmi náà ti rí
Wọ́n ti sọ pé àwọn ọmọ 16 years, 17 years ní chubby mi máa
Ṣẹ̀rí chọ́bí mi, nígbà tí Pythagoras bá máa jẹ ojú yín, ibi ìrì máa wà.
Ibi ìlà máa wà.
Ṣe ti gbọ́?
Ọmọ
Ṣe ti gbọ́?
Olóṣì làlùsì yẹn ṣe.
Ṣé ti bọ́rọ̀ ṣe rí?
Ọmọ 20 years, 21 years ló máa kò ní da fún àlù.
Ah, Ọ̀túnba dé! Olórí owó ọkọ Cindy. Ah, ọmọ ọkọ lọ̀túnba.
Bébí mi nìyẹn, wọ́n gbọ́dọ̀ gbọ́ ohùn mi níbì kankan máa wọlé wá support.
Wọ́n níyàwó yín máa ń ṣàṣànà, èmi kọ́ mo sọ o. Bọ̀dá náà
Mummy, ìgbà wo ni tún sọ nìyẹn, mummy? Ẹ̀yin náà ẹ̀ má
Ṣé bí nínú àwọn òyìnbó tó ń sọ nìyẹn? Ah, Ọ̀túnba.
Ṣẹ́kúrì, ṣẹ́kúrì, let me talk, let me talk tí mo wọ̀ mí kì í ṣe bí kì í àbọ̀ bàbá I will soon blog.
Ọ̀túnba, ẹ káàbọ̀ sà, bàtà ṣẹ̀ṣẹ̀ bọ́lẹ̀ ni o, kò sí nǹkan tí ò fìyàwó yín wé.
Ó dà pa máa bá Pythagoras for 3 months lórí TikTok.
Correct.
Ó fẹ́ farajọ́.
Èmi gbà wò pé ó wò pé á bá àwọn ọ̀pọ̀ láì.
Kí ló ṣẹlẹ̀? Òun ni níbí, òun ni lọ́hùn-ún.
Ló lè tó báyẹn, ìyàwó sọ pé
Gbòòrò mo ń gbọ́ bó ṣe ń halẹ̀ mọ́ Bọ́sọ̀ náà fẹ́ máa bẹ̀rù.
ìyàwó sọ pé òun ò ṣe mọ́ pé Pythagoras dẹ̀ ń bá mi jà ló di shoot on sight, kill on sight.
Má worry, tí Cindy bá ti wà lẹ́yìn ẹ, tí Cindy bá ti wà lẹ́yìn ẹ,
Shoot on sight, kill on sight.
Máa gbàsọ lọ ń tiẹ̀ jàre.
Àánú.
Ah, àmọ́ Ọ̀túnba, nǹkan tó fìyàwó yín wé ò dáa o. Wọ́n láṣànà níyàwó yín. Wọ́n ní ọkọ kan òkú kọ́ńbọ̀dù. Pé bó ṣe máa ń ṣe káàkiri nìyẹn.
Lẹ́nu Pythagoras tó jẹ́ pé gbogbo platform tóbìnrin bá ti wà náà ti máa ń lè mú.
Ká má sọ̀rọ̀ ká
Gàṣọ lọ sẹ́wọ̀n, gàṣọ máa gàṣọ lọ.
Àmọ́
Ẹ wo ìyàwó tó sọ̀rọ̀ lókè.
Máa gbàsọ lọ Pythagoras lẹ́nu ni ẹnu ló ní.
Ọ̀túnba, ẹ wo Abisola tó wà lókè, baby mi ni tẹ́lẹ̀, ex baby mi. Pythagoras wá sórí platform mi. Pythagoras dẹ̀ spin ìyàwó mi lẹ́gbẹ̀ẹ́ mi.
Ó ti mọ̀ pàṣànà ní mí tẹ́lẹ̀.
Ó tún wá gbẹ ṣe báyìí lé.
Ó ti mọ̀.
Ṣé ti rí báyẹn? Ṣé ti ń gbéyàwó?
That.
Ṣé ti ń gbéyàwó?
Pythagoras gbẹ ṣe bẹ́ẹ̀ lé.
Ṣeré tó dùn mí jù náà ọ̀rọ̀ yìí ni pé ṣe mọ̀ pé ìyàwó yín sister tèmi ni. Ọ̀rọ̀ tí bọ̀dá lọ́ọ̀yà sọ yẹn pọ̀ o. Wípé ìyàwó yín máa ń ṣí káàkiri báyìí ni. Ó máa ń ṣe yín tó máa tẹ́ bá ti dalẹ́ báyìí. Ó máa kúrò nínú yàrá, ó máa máa fi nǹkan sóúnjẹ fún yín, máa máa lọ nítorí.
Ó ẹ dúró náà. Ẹ wo kíní kan tún ti rí bẹ́ẹ̀ lórí mi padà. Wọ́n wá dó ìyàwó Arífà
Èmi kọ́ ni mo ní.
ní police station.
Kò burú o, tẹ́ bá sọ bẹ́ẹ̀ o, Ọ̀túnba.
Gọ́ọ̀sù ibi tó tún lẹ̀ tún lágbára o.
Ó fi ara ẹ̀ gba yẹ ọkọ ẹ̀ lẹ̀.
Ó fara ẹgbẹ́ Pythagoras sódà o.
Wọ́n sọ pé bàbá Wọ́n tún sọ pé bàbá Mohbad náà tún ní kó wá gbowó lóòótọ́, ìyẹn náà tún
Pythagoras wọ́n yá yakuya. Ìyẹn náà tún yá.
Ọ̀dà Ọlọ́run. Bọ̀dá lọ́yà.
So what are we for? Things we do for love. Come on.
God of Iron ò mọ kankan ni àbí kí ló ṣẹlẹ̀?
Ó mọ, ó fara ẹ̀dí, òun náà mú mọ́ra ni.
Tó sùn ó fi para ni bí wọn náà ṣe máa fi Tó sùn tó máa fi para.
para ni.
Johnson máa expect the petition o.
Ah, ọ̀tún ṣe rí Cindy, mo sọ o, mo sọ o, mo wí kó fearless, mo dẹ̀ sọ o. Ẹ gbà mí, gbogbo ẹ̀yà bí amọ̀ mi ì tí ì ṣí go fraud mi.
Ọ̀túnba sà, ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí kò dìjà. Kárífà náà rò dáadáa, ìyàwó ẹ̀ lọ station, àwọn ọlọ́pàá obìnrin yọ ọ́.
Kí ni tiẹ̀ pẹ̀lú Arífá? Wọ́n sọ tiẹ̀ pẹ̀lú bàdá lọ́ọ̀yà. Oyin sọ́dọ̀ Arífá, mo rò pé káàdù tọ́tọ̀ ní ẹ lórí, ó ti ń ṣiṣẹ́ lọ sọ́dọ̀ báyìí.
No, mummy, no, mummy, ìwà yẹn better. Àní wọ́n sọ pé wọ́n àwọn ọlọ́pàá fún ìyàwó Arífá ní.
Tí bọ̀dá lọ́ọ̀yà bá gbé ẹ lọ sí Màídúgùrí sí i, àbí kẹrẹmọ́njẹrẹ, báwo mo ṣe fẹ́ débẹ̀ tá ni mo mọ̀? Ṣé gbogbo àwọn Cindy yìí ló rò pé máa dúró fún ẹ?
No, dáwà Màídúgùrí ni dáwà wà.
Wọ́n ní máa lọ gbà á lẹ́ẹ̀bẹ̀ẹ́.
Mummy ẹ̀ dúró náà. Ṣé ẹ believe mi nígbà tí mo sọ pé màá type ẹ̀ sí comment section Àrífà? Ẹ rò pé mo ṣeré ni.
Ah, God tó ló máa like wàhálà o.
Kò láìkí wàhálà. Ọ̀túnba, iṣẹ́ àbámi bẹ bọ̀dá lọ́ọ̀yà kán jọ nítorí Ọlọ́run. Arúgbó ara ni mo fi bí ọmọ yìí, kán ṣàánú mi, gbogbo ẹ̀yà bí àwọn ayé ẹ̀ ṣàánú mi. Ẹ má jí bọ̀dá lọ́ọ̀yà kán fọwọ́ lágbá mi lójú. Tẹ bá gbọ́ gbogbo bó ṣe ń tẹ́tì wọn bíbá gbogbo òyìnbó ńláńláńlá, wọ́n lọ́ máa shoot aside ọmọ mi. Ọ̀túnba, ẹ gbà mí, ẹ ṣàánú mi.
Pythagoras ń dánu ni àwọn tó wà máa ń jẹ mọ́ Pythagoras gan mọ́lé fún ilé ṣe sí wọn.
Ọ̀túnba, ṣé mọ nǹkan tó ṣẹlẹ̀? Mo mọ̀ pé ẹnu ni Pythagoras ni ó kàn dàbí ọ̀rọ̀ bàbá Mohbad àti Wùmí ni. Ẹ wọ́n kó sọ pé bàbá Mohbad ń lo lọ́ọ̀yà, Wùmí ń ra court ni, ó ń ra judge, ó ń ra everything. Àwọn máa ra court ni náà. Kí ni Pythagoras fẹ́ ṣe? A máa gbàyàwó lọ́wọ́.
Ẹ bá mi bèrè lọ́wọ́ gọ́sùn pé ṣé bàbá ẹ̀ àbí ìyá ẹ̀ ló lówó tó fẹ́ fi ra kọ́ọ̀tì? Ẹ bèrè pé wo nínú wọn.
Ṣé
Ṣé bàbá Wùmí náà lówó ni?
Ṣé bàbá Wùmí lówó ni? Kò lówó tó fi ra. Àwọn tó kọ lọ, àwọn tó kọ lọ́wọ́ ti jọ.
Lówó tó fi ra, ó fi ra Òdùmọ̀sù, ó fi ra magistrate, ó sì tún ra
Èmi ò ṣàfẹ́ wàhálà bọ̀dá lọ́ọ̀yà.
Kódà Wùmí ra Lagos State governor.
Gbogbo gọ́ọ̀mẹ̀ntì Lagos, inú báàgì Wùmí náà wà.
Gbogbo àwọn ẹbí ìyàwó ẹ̀ tó máa ń dúró fún ẹ yìí, èmi ọkàn mi ò yọ sí wọn o, alábòsí ni wọn o. Tó bá tún rí bàtà níbòmíì, ọmọ yíwò padà ní o.
Pàìtá kan lọ wé ètò òbírípò àbí kí ni bàbá Mohbad pé?
Ebiripo. Ó ṣe ebiripo yọ 20, ó wá wé wọ́n jẹ́.
Wedding wọn ẹ̀.
Kókó ẹ̀ náà, kókó ẹ̀.
Àwọn ará sẹ́yìn lọ́hùn tó máa analyse Wùmí títí ó máa ń sún wọn. Wọ́n ní, "Ah, ọmọ ọdún mélòó lọmọ yìí gan tó dẹ̀ ń da gbogbo Nàìjíríà láàmú?"
Wọ́n náà yìí Nàìjíríà láàmú.
Àwọn aláyé
Ọmọ kékeré yìí ó dẹ̀ dá gbogbo Nàìjíríà láàmú.
Ẹ bọ̀ Cindy, ṣé ọ̀pọ̀ Cindy ṣọ́pọ̀lọ́wọ́ wá kí n rò pé ṣó possible kọ́mọ kékeré máa da gbogbo Nàìjíríà láàmú?
Ẹ mọ̀ pé wọ́n wicked. Wọ́n wicked.
Ó ń parọ́ ó.
Wèrè ní bọ̀dá láti ẹ̀gbọ́n kan níbí.
Ara ẹgbẹ́ yóò lè yá sí. Ara ẹgbẹ́ yóò lè yá sẹ́ńtúrì tàwa yìí. Ọkọ̀ wọn ò lè balẹ̀. Wùmí ló máa padà pè pé yẹn.
Cindy jẹ́ dẹ́rìn bọ̀dá láti pẹ́.
Àwọn ẹni tí Wùmí máa papọ̀ kò ń ṣe Làtí nìkan o.
Ìjọ tí Yomi kọ́kọ́ débẹ̀ tí ok, ó dàpọ̀ tí kọ́kọ́ lọ sí ilé Mohbad. I think that was when he talked about the CCTV. Ìgbà tó kúrò lọ́dọ̀ àwọn Kúdí tó wá dọ́dọ̀ àwọn Láti, wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní ágí ẹ̀, ọmọ àṣegbá ọmọ àṣegbá. Yomi bá ní ẹ òun travel all the way from Abeokuta down to Lagos, òun máa padà, bla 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 bla, òun ò ní mọ́tò. Ní wèrè kan bá gòkè nínú àwọn ṣàgálà ẹ̀ ló bá ṣe. Bọ̀dá Láti, bọ̀dá Láti, ẹ kú iṣẹ́ o, ẹ wò ó, bọ̀dá Láti aláti ra mọ́tò fún bọ̀dá Yọ̀mí ni o. Tá a bá fẹ́ gba justice yìí tó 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 tán, bọ̀dá Yọ̀mí ní ìdí mọ́tò, aláti ra mọ́tò gidi kí gbogbo wa ká dáwó ká ra mọ́tò fún bọ̀dá Yọ̀mí, kí bọ̀dá Yọ̀mí máa fi káàkiri, kó máa lọ fi ṣe gbogbo tó fẹ́ ṣe. Bọ̀dá Yọ̀mí ní ìdí mọ́tò ní kíákíá báyìí, kí gbogbo wa bẹ̀rẹ̀ sí ní dáwó mọ́tò fún bọ̀dá Yọ̀mí. Ee, mo lè gbà mí. Ṣó lórí
Mọ́tò sì ṣe ọjọ́ wo ń bì báyìí lọ sọ wípé ó ní òun fẹ́ gba tetanus injection, nọ́ọ̀sì náà òun lè fóun lé kóun lọ hospital ni, òun ò dẹ̀ lówó tóun fẹ́ fi lọ.
Ẹ lè imagine. Ara òun ò yá.
Imagine Aláìní tìjú.
So kọ́ tó bọ́bọ́ yẹn ò ní tìjú kọ́
Ti gba abẹ́rẹ́. Ó pọ̀ ju àìrú ẹ̀ ní 20,000.
Ẹjọ́ ṣóun ni kò ní tìjú ni àbáwọn òpònú tó ń fún lówó ni wọn lọ́pọlọ.
Ó sú èmi náà ọgọ́ sọ tí bá ló sọ tí bá ló yé mi
Àwọn máa blame ẹ̀ everything now. Àwọn people yẹn náà lọ́pọlọ náà. Èyàn ṣe sọ fún pé
Ó dà pé máa sọ nǹkan sí àwọn ńlá fún wọn.
Ẹ náà òun fẹ́ gba tetanus injection, òun ò lówó tó máa fi lọ.
Òun ò lówó lọ́wọ́.
How is that? Make it make sense. Gbogbo owó tó ń dá pẹ̀lú NGO láti jọ.
Ṣó yẹ kọ́rọ̀ ẹ̀ jọ wá lójú ẹ tí wọ́n ra boxers
Ẹ máa notice gbogbo ẹ̀ tó bá sọ̀rọ̀ lọ.
Alájọ ọ̀rọ̀ bọ́ọ̀mù gbogbo Ọkọ náà ni gbogbo wọn.
Fearless, fearless, tó bá sọ̀rọ̀ lọ, tó bá sọ̀rọ̀ padà, orí NGO ló máa dé. You are not making profit, you are not making profit on the NGO. Kò ṣe pé bóyá owó ẹ̀ máa mú owó ẹ̀ máa multiply.
And it's non-profit organization, non-profit organization.
Mi ò understand. Kí ni gbogbo yẹn ní ṣe pẹ̀lú nǹkan tó ń bá ẹ sọ? Wọ́n béèrè CCTV lọ́wọ́ ẹ̀, ò rí. Ó sọ pé ó ti rí ibi tí Mohbad tí wọ́n ti tó ti ń jẹ̀rora nínú kitchen, tó ń yí nílẹ̀lẹ̀ nínú kitchen pé àwọn máa rí ilé àti ìdí ẹ̀.
Gọ́sùn, ó mọ nǹkan tó dùn mí nu gbogbo ọ̀rẹ́ sọ́mọ Dàmọ́lá yẹn. Yọ̀mí, wọ́n dáwó fún un nígbà tó sá lọ sí UK, wọ́n dáwó fún un, ó padà wá. Nǹkan tí gbogbo wọn dìsáyè lórí pé kí Yọ̀mí padà wá, ó wá gba CCTV jáde. Yọ̀mí ìbá ti tẹ́, ìbá ti fi àtẹ̀tẹ̀ dì í. Ó dé báyìí ní Dàmọ́lá Ló gbé 3 seconds lé lọ́wọ́.
Dàmọ́lá kú sí lọ́wọ́.
Ó gbàgbé CCTV ni.
Ó tàn lẹ́sọ̀ Ọ̀túnba Dàmọ́lá ló tún fún láyé jẹ báyìí.
Òun ló fún láyé jẹ. Yọ̀mí ìbá ti tẹ́, ìbá ti tẹ́, ìbá ti fàtẹ̀tẹ̀ tẹ́ dì í.
Yá, ó tàn lẹ́sọ̀ Ọ̀túnba. Dàmọ́lá ló fún láyè. Òun ló fún láyè tó ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ó wà ayé mọ́ Dàmọ́lá ni.
Àdúrà ṣàtì, àdúrà ṣàtì.
Bọ̀ǹjẹ́ ò làwọn bọ̀dá láti máa wá gbọ́ báyìí. Torí
Ṣùgbọ́n wọ́n ti ń gbọ́.
Irọ́ o, àwọn bọ̀dá láti sọ pé àwọn tún fẹ́ gba lọ́ọ̀yà o.
Wọn ò dá wọn ò dá gbogbo yẹn.
Láti gbọ́ Láti gbọ́ o, percentage tí láti ń gbà ni o. Ó gbọ́n o, ó mọ̀ nǹkan tó ń ṣe o.
Àwọn tó dẹ̀ ń gbọ́ owó lọ́wọ́.
Láti gbọ́ àwọn tó wà lórí kinní láti ló gbọ́.
Ẹ understand, àwọn tó wà lórí platform bọ̀dá láti ẹ̀, ẹsẹ̀ náà fi máa ń ronú, ọpọlọ wọn máa fi ń rìn.
Náà gbúdọ̀ fi ọpọlọ wọn yẹn sọdá títì.
Ọ̀ kí wọ́n kú ọ̀run làlà ni. Tírélà máa jáàmù wọn ni.
Nísòro táwọn people yóò bá gọ̀, wọ́n náà rí 3 second video, 3 seconds video. Wọ́n ní bẹ́ẹ̀ náà ti ti Mohbad, wípé bẹ́ẹ̀ náà ti pa Mohbad, right? Nọ́ọ̀sì wá sí inquest, ó lóun bá Mohbad sọ̀rọ̀, ó ló béèrè àwọn injection tóun fẹ́ fóun, òun ṣàlàyé fún un, òun inject ẹ̀, injection yẹn go south. Wọ́n ní ṣé nọ́ọ̀sì rí ẹ̀jẹ̀? Ó lóun ò rẹ́jẹ̀ kankan. Wọ́n ní ṣó rí any other injury lára Mohbad? Ó ní no. Ó ní ju injury tán send the picture ẹ̀ sóhun. So táwọn people yìí tó bá jẹ́ pé wọn ò gọ̀, ṣé kò yẹ kán ti mọ̀ pé that 3 seconds video, dead video ni, kò ní nǹkan kan ṣe pẹ̀lú nǹkan tó pa Mohbad? Bọ̀bọ́n ṣe ń ronú òye mi.
Àwọn tó ń wo nọ́ọ̀sì sùn, nọ́ọ̀sì tó wà kò sí anybody
Ṣé Cindy gbọ́ngbà tán sọ pé nígbà tí nọ́ọ̀sì pé àdúrà ni nọ́ọ̀sì treat, ìpè gbà tí wọ́n wá sọ ibẹ̀ ni mo ti rò kódà pé mo ṣe gé fún ẹ mọ́.
Olórí Bídèmí, ibi tó wà wọ́n people ti sún mi nìyẹn o.
Wọ́n ní wọ́n switch, wọ́n á switch.
Ẹ pé wọ́n wá sáré lọ gbé Mohbad jáde nínú ilé, pé ìgbà tí nọ́ọ̀sì máa padà wọlé, Mohbad gangan lọ́yẹ̀ ṣe wá wọ́n sì gbé bọ̀ gbogbo abẹ́rẹ́ yẹn.
Olórí, Wọ́n ti change ẹ̀. Wọ́n nígbà tí nọ́ọ̀sì jáde làwọn Wùmí ni wọ́n bá mú abẹ́rẹ́ ni wọ́n bá gún ní mí.
Ìwọ náà ẹrú kí ni gbogbo eléyìí?
Ẹ̀rù ọlọ́ọ̀bá
Ẹ má máa mẹ́sàn pọpọlọ mi, ẹ ṣàánú àwọn ọmọ.
Wọ́n ní nọ́ọ̀sì yẹn sọ pé òun kó àwọn abẹ́rẹ́ yẹn sílẹ̀, so ìgbà tí nọ́ọ̀sì yẹn fi bọ́ta, wọ́n sáré mú nínú abẹ́rẹ́ yẹn lọ sáré gùn.
Wọ́n wá gún ní mí.
Bọ̀ Cindy, tó bá yẹ pé abẹ́rẹ́ tí nọ́ọ̀sì kólẹ̀ náà lọ gùn, ṣe bá abẹ́rẹ́ tó da náà ni abẹ́rẹ́ tí nọ́ọ̀sì fẹ́ fi treat ẹ̀ ni, kì í ṣe abẹ́rẹ́ tó máa padà.
Àwọn Wùmí ti switch abẹ́rẹ́ kí nọ́ọ̀sì tó padà dé lọ́sàn.
Olórí Bídèmí, ẹ kọ́kọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè question lọ́wọ́ ara wa.
Ṣé ńgbà tí nọ́ọ̀sì dé padà, ṣó fún lábẹ́rẹ́ mi?
Ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè question lọ́wọ́ ara wa.
Fún ní mi mọ́ náà.
Ìsàlẹ̀ ní nọ́ọ̀sì ti bá wọn gbà tó dé.
Àní ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ wa náà. Ikú mélòó ló pa Mohbad gangan?
1001.
A lè bá o.
The question should be Mohbad mélòó ló kú?
1,000 Mohbad ló yẹ kó máa pè bẹ́ẹ̀, 1,000 ways to die.
Àní ó dé stage kan, àwọn pípọ̀ ìfẹ́ dá mi lórí. Mo fẹ́ máa sọ pé òun ṣe Mohbad lárògbó ẹ̀ nínú ambulance, nínú mọ́tò tó.
Wọ́n ti mẹ́sàn pẹ̀lú ọpọlọ yìí.
Ìjọ
Wọ́n gun lọ́bẹ̀ẹ́, wọ́n ṣe kinní kan.
Ẹ̀yin ò ẹ̀yin ò tí mọ̀ pé òkú Mohbad tó wà ní ambulance, POP wà lẹ́sẹ̀ méjèèjì.
Òun náà ni òye mi.
Àtọwọ́ ẹ̀ náà
náà pé àbí àyọ̀dá ìní náà ṣòfò wa ni.
Mohbad tó wà ní ambulance, wọ́n kó ẹsẹ̀.
Wọ́n ní wọ́n fi POP wà lẹ́sẹ̀, iṣẹ́ Yínká nìyẹn.
Ìyẹn ṣé ìyẹn nìkan lè rí ni? Ṣé ẹ rí lè tó jẹ́ pé ibi tí wọ́n ti tẹ́ Mohbad sínú casket yẹn, tó ní bí ó ní picture kan tó ti wà ní casket báyìí,
Ìkànnì
ó níbi kan tí aṣọ white kan wà níbi ayẹ wọ́n ní Wọ́n náà gún Mohbad láyà ni.
Àtìrẹ̀ ni wọ́n gún. Ní ọlọ́run.
Bí kí lorúkọ ẹ̀ ló sọ bẹ́ẹ̀?
Carotid, Kẹ́mi Olùlẹ́yìn, carotid artery.
Ẹ Ẹ̀gbọ́n tó ní pé níbi ọ̀gọ́ Mohbad báyìí, plaster wà ń bẹ̀.
Carotid artery. Ó tún wà bẹ́ẹ̀.
But kí ló ṣe àwọn, ẹ má bínú o, ẹ jọ̀ọ́ tó lọ, kó má jẹ́ pé ọjọ́ olúwẹ̀ ti ń dalẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé àwọn tó sọ̀rọ̀ yìí, ṣé they are specially made by God? Like ọ̀pọ̀lọpọ̀ wà tọ́lọ́run fún wọn pé these people, I'm sorry to say, we know, I know we've got special needs.
Nígbà tó ẹ má bínú, nígbà tó máa gbọ́ bí Mohbad ṣe kú, pé bọ́ ṣe ti jábọ́ lẹ́nu step, ẹ rántí pé àbúrò ìyá àdúrà ṣe marriage proposal fúyàwó ẹ̀.
kids, yeah. Ẹ ẹ ẹ.
Ibẹ̀ ni wọ́n sọ pé gáà yẹn wà, gáà tó sọ̀rọ̀ lórí TikTok yóò wà ń bẹ̀ o, nítorí tí ó bá síbẹ̀ kò lè mọ information tó mọ̀ yìí. Ó ní ibẹ̀ lọ́ka ti fọ́ pé ọrùn lọ ti gún Mohbad.
Ibẹ̀ lọ ti ń discuss ẹ̀.
Ibẹ̀ lọ ti ń discuss yẹn pé ẹ bá dẹ̀ wọ wèrè, kò mọ venue, kò mọ àwọn, kò tiẹ̀ mọ ìkọ́kọ́ nù ọkọ àtìyàwó dẹ́kun tó máa mọ venue tó ti lọ propose.
No na, ẹ̀yin náà ẹ dúró náà.
Lọ́nà ta ló nìyẹn.
Ẹ jẹ́ ká béèrè question dáadáa lọ́wọ́ ara. Ẹ ṣáà rí picture ọmọ Success mo fi hàn yín lẹ́ẹ̀kan. Ẹ wà àwọn orú àwọn tá à ń bá argue, ẹ dẹ̀ sọ pé kí ló fẹ́ wà ní orí àwọn people yẹn. Àwọn tó sọ pé àwọn wà educated nínú wọn gan, wèrè ló máa ń
Ah, wèrè làwọn yẹn.
Ẹ jọ, ṣe ẹ rí picture Mọ́njọ́lá Olúwa? Tó máa ń pè é ní Mọ́njọ́lá Olúwa.
Èyí tó níkùn tó dàbí ẹni tó gbé igbá síkùn ẹ̀ tó tún wá ń ṣe báyìí.
Lùkúdì yẹn tó ní
Èmi ò lè wo Cindy, èmi ò mọ bí Cindy ṣe wo, èmi ò lè wo.
Ó tún
Sísá Cindy, ẹ dúró.
Mi Ọlọ́run, mi fi ṣe gbéraga o, Ọlọ́run.
Ẹ jẹ́ sáré fi picture kan ẹ máa rí picture kẹ máa fọ bóyá ìnílẹ̀ ní báwọn kan argue mọ́ ní justice for Mohbad.
Èmi ò lè wo lady. Ah.
Ẹ̀yin náà ẹ wọ ọmọ yẹn.
Ọgọ́sọ̀ òun láti rí Mọ́jọ́lá Olúwa yẹn.
Ah, Mọ́jọ́lá Olúwa nìkan ni. Kò sí àwọn tó fẹ́ worse tó eléyìí nílé ayé yìí currently. Eléyìí o, mi ò mọ tó worse tó ọmọ Success ni currently. Kò sí ẹni yẹn mi tí ì rí. Cause mo need láti sọ fẹ́ni tó send picture ẹ̀ pé ṣé gẹ́gẹ́ gangan normal
Ẹ wo nǹkan eléyà rẹ̀ ò yá.
Ọdún wo lélẹ̀?
Cindy ní Last, ṣé last week kí la wà yìí àti bọ́sí Monday, just last week ni.
Ọdún wo lélẹ̀?
Kí ló dé sójú?
Irú pàpà tó lè ta lè lórí.
Ẹ wò ó.
Dẹ́mi Dẹ́mi ló ta papọ̀ rẹ̀ yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ ká máa lọ lé wa.
Ah, ìtì máa sọ pé Cindy tó wá sí èmi náà máa ní kó ká máa lọ ilé.
Ṣé mo ń jọlá Olúwa ọ̀fẹ́ ta yìí? Ẹ wo bí
Cindy wo jíjí ojú ẹ̀ bí rírú àgbákò Gbogbo kíní ìgbà ètò yẹn máa gbọ́ gbogbo kíní lọ́sàn jálẹ̀ yìí, ó dàbí pé
Nǹkan tí mo fẹ́ sọ náà, níbo ló ti rí gọ́gùn yìí?
Ṣé àwọn máa bá rú ẹni Àwọn agbára ẹni láti ìlú pẹ̀lú pa Mohbad mi.
sign out ni.
Ẹ ṣọ́ pé mo ṣe rí ni pé èèyàn ò lè múra báyìí kí wọ́n lè sọ pé ara ẹ̀ yá, ara eré yìí ò yá.
Nǹkan táwa náà sọ nìyẹn kó tó dé o, kódà pàdé ò yá.
Normal now, eléyìí ò normal now. Ṣé gẹ́ normal?
Àbí báwo ni Cindy ṣe rọmọ yìí sí? Kò yé mi o.
Nínú 3 seconds video tó post yẹn.
Mo sọ pé ọdún wo lélẹ̀?
Àní last week.
Ah, ó lágbára.
Bí àyè sọ pé nínú 3 seconds video tó post yẹn, bí wọ́n ṣe
Ọlọ́run gbọ́ yé yé Mohbad.
Wọ́n ti ń ya bọ̀. Ìjọ ẹ̀ mo wá mú àjọ.
Ṣé títí gbọ́ yẹn?
Mo bá wọ́n yá bọ̀.
Ah, Wọ́n yá.
Wọ́n yá bọ̀.
Ìjọ ẹ̀ mo wá mú àjọsí, mo mú àjọsí ṣeré pé iṣẹ́ inú fídíò ẹ̀ ṣé wọ́n rí wọ́n sọ pé Mr. Àjọsí ni mo ti ń ya wèrè pé mi normal. Wọn mọ̀ pé mo mọ̀. Yeah, this one is not normal now. This one is gone. This guy is gone. Oh yeah.
Ó Fàjọ́sí lẹ̀ pẹ̀lú problem babaláwo bàbá bàbá kò tètè yé wọn ni.
For like for you, girl yìí.
Sídi ṣéyàn máa ń ya fọ́tò nínú kẹ̀kẹ́ márúwá? Anita, kí ló pe kí ní ẹlẹ́kọ̀ọ́ kéré pé kéré pé. Àbí ṣéyàn tó gbádùn?
Ilé ò kì í ṣe kúrò pé àwọn bọ́ọ̀sì tó ti condemn yẹn níṣẹ́ rí ẹ̀yìn bọ́ọ̀sì yẹn gan bó ṣe lọ. Kó lè ya ìwọ tó normal, ẹni tó normal máa ya irú picture yẹn nínú bọ́ọ̀sì, ó lè post ẹ̀.
Ó jẹ́ post ẹ̀. Ẹ wo pàǹpà tí tèmi tà fún.
Ah, irọ́, ẹ má bà business ìyàwó mi jẹ́ náà. Ìyàwó mi ò kí ń tarú pàpà yìí.
Jẹ́ o, ẹ má bàjẹ́ ọjà. Báwo ni tèmi ṣe máa ta ru rádaràda yìí?
Ó dáa, kò burú, gbogbo yẹn má bínú, mo ti kó jẹ padà.
Ifá olókun asọ̀rọ̀ ẹni dáyọ̀.
Sọ̀rọ̀ dayọ̀ nílé.
Bọ̀ ṣẹ́yìn ò notice ẹ̀ notice.
Àrífà. Ibì kan ló máa tàrífà tí ń rà.
God of Fire ni, God of Fire nìyẹn, Sídì. God of Fire, gbogbo Ọlọ́run Ògún nìyẹn, ó rí gbogbo tó máa ń kó sẹ́yìn.
Ó ní medium size, ó ní small, ó ní tiny, ó ní pàǹpà, gbogbo ẹ̀ iron lòun.
Àbí bárìtò yẹn, àbí bóyá àkànfi kíní ìṣeré ni, ṣé kí gbọ́n pípọ̀ yìí kan ti ń ṣe wọ́n tó sọ.
Aṣọ tó wọ̀ yìí, aṣọ yìí, one of her best best dress ni. Ó wà nínú tó fi ṣe photoshoot birthday ẹ̀. Ní Britain, ṣé map la máa pè ní àbí kí ló kó sọ́rùn?
Ìyẹn aṣọ yìí ló fi ṣe photoshoot.
But
Ṣé mo parọ́ ní Gonzo?
Olórí Bídèmí, ṣe notice.
Ó tún ní ó ní bàtà gladiator kan báyìí, àwọn Iraq ló máa wò ó wọ̀ sí.
Ẹni ṣé kí n rántí bàtà rẹ̀.
Gonzo, Gonzo, go and bring that picture, please. They need to see it.
Ìgò ojú ẹ̀yẹ ni mo kọ́kọ́ wò pé kí ló ṣẹlẹ̀ ìgbà tí gọ́sọ̀ kọ́kọ́ gbọ́ wálẹ̀ kó ṣé àwọn àti movie
Tọmọlọmọ tọmọlọmọ fi funky tó. Ó gbé
Ìtẹ̀lẹ̀ má jẹ́ ra ríra ni.
Ah, ẹ gbọ́dọ̀ má wo bàtà yẹn o.
Bàtà tó ń wọ̀ nínú snow ní Nàìjà. Wà kó sẹ́sẹ̀.
Àdìsá, ṣé orí pàdé ẹ̀ tán gbé sójú rin? Wọ́n gbé sójú òpó.
Àyíká sí ilé ìṣẹ̀lẹ̀.
Juwon na ọmọ success o, wey just come from Iraq.
Gonzo, lọ gbé picture photoshoot ẹ̀yẹn wá pẹ̀lú gladiator shoe.
Mi ò mọ picture ẹ̀ lé.
Mo ń lọ lémi.
God's èèyàn gbọ́dọ̀ ṣẹ́. Mo dẹ̀ ti bá bẹ̀bẹ̀ títí títí.